Ni mo ṣe tẹpá mọ́ṣẹ́, orí mi ṣàtìlẹ́yìn mi ò jẹ́ kí n lọ́wọ́ lọ́wọ́ ní gbogbo ọ̀nà lọ́nà gbogbo kí n ṣàtìlówó. Kí n ṣàtìlówó, kí n ṣàtìlówó, kí n ṣàtìlówó, ohun tó bá gbà ni màá fi fún, kí n ṣàtìlówó. Orí dákun ṣàtìlẹ́yìn kí n ṣàtìlówó, kí n ṣàtìlówó, kí n ṣàtìlówó, ohun tó bá gbà ni màá fi fún, kí n ṣàtìlówó. Ayé yìí lọ, ẹ̀dá ń sáré tẹ̀lé, kò sẹ́ni tó fẹ́ jìyà, kálukú ń sáré owó. Kìràkìtà ẹ̀dá ò dọ́là, ọba òkè ló ń fúnni ṣe. Ká ṣe pẹ̀lẹ́ fọ́rọ̀ ká gbéjẹ́ forí, ká má bàa ṣìwàwù láyé. Kí n ṣàtìlówó, kí n ṣàtìlówó, kí n ṣàtìlówó, ohun tó bá gbà ni màá fi fún, kí n ṣàtìlówó. Orí owó ni mo jẹ́. Kí n ṣàtìlówó, kí n ṣàtìlówó, kí n ṣàtìlówó, ohun tó bá gbà ni màá fi fún, kí n ṣàtìlówó. Ohun táráyé bá fún ni o, ọ́fíìsì rẹ̀gùn tó bá dọ̀la, bẹ́ṣẹ̀ bá fún ni lẹ́dìí ẹ̀sìn, àfi gbòdìndì orí. Ohun tó bá ṣe lónìí o, ìtàn ni bó bá dọ̀la, ká mú sùúrù ká ṣe jẹ́jẹ́, ọ̀la ń bọ̀ wá dára o. Kí n ṣàtìlówó, kí n ṣàtìlówó, kí n ṣàtìlówó, ohun tó bá gbà ni màá fi fún, kí n ṣàtìlówó. Kí n ṣàtìlówó, kí n ṣàtìlówó, kí n ṣàtìlówó, ohun tó bá gbà ni màá fi fún, kí n ṣàtìlówó. Owó owó àpèkánu kò jẹ́ mi, ajé ògúngún ní sọ, wọ́n fi lé mi ṣe bùgbé. Jẹ́ ní ọlọ́wọ́ má jẹ́ ní Ọlọ́run, ajé mo pè. Kiri bá ti ṣe kí tí rọ́nà gbégbá kí n ṣáà ti lówó láyé.
Ìwà téèyàn bá ń wù ní màjèsí, téèyàn bá dàgbà tán yẹ kó kúrò nínú iṣẹ́ ẹni ni. Ẹ̀yin méjèèjì ẹ sì ń pera yín lọ́mọdé àbí? Ṣó dìgbà tẹ́ bá dàgbà tán, tẹ́ ẹ bímọ, táwọn ọmọ yín táwọn náà máa fẹ́ máa jẹun, tẹ́ wàá máa bára yín jẹun báyìí, èyí lè máa wá bóògùn yín jẹ.
Ẹ́
Kúrò bẹ́ẹ̀ mú bẹ́ẹ̀ ṣeré ni.
ẹ má ṣe débẹ̀ yẹn.
Ayé ẹ̀ too expensive.
Ṣe débẹ̀ yẹn.
Ṣé ẹ̀ ń jealous?
Mo jealous o, ẹ fẹ́ lè máa gbóúnjẹ síra yín lẹ́nu gan.
Ah, wọ́n kà kó gbèsè àárẹ̀ ẹnu pẹ̀lẹ́ gbàjáre.
O ṣáà lè gbà ìyàwó mi lọ́wọ́ mi ṣá.
Ìwọ ni kó má kó sí wa lára.
Àbí o.
Mímu náà lè gbèsè lẹ́nu.
Jẹ́jẹ́.
Ìgbà wo náà ni kí wọ́n gba owó mi báyìí?
Géèmù tí ó wà.
Géèmù wo ni wà?
Géèmù tó ta nọ́mbà tí mo fẹ́ ta ò wá rárá.
Kò wá wá o.
Àní kò wá, kò sí náà, àìsàn kan ló tún wá wánú ẹ̀ gan.
Ẹsẹ̀ kan. Níbo lẹ́sẹ̀ kejì wọ̀?
Àwòyá ni, ó kọ̀ ya, ó ya sí, ó ya sí bí tó yẹ kó ya sí, géèmù yẹn wá rárá.
Báńjí ẹsẹ̀ géèmù ẹyọ kan ya aláìṣe pé bọ́jọ́ ìtí mọ́tò ya wọgbó.
Kò wá nìyẹn, wo gbogbo àkọ́nìyàn máa ń jẹ, you win some you lose some ni, kò wá.
Tí mo ti ń gbúrò àwọn èèyàn káàkiri tán ti ń pariwo pé bàbá Ìjẹ̀bú ti dé o, tí mo ti lọ jẹ gbèsè lẹ̀.
Wá kí ló ṣẹlẹ̀? Ṣé mo ṣe bẹ́ẹ̀ ta géèmù ni dẹ̀ ń pariwo sí? Ṣé mo ṣe bẹ́ẹ̀ ta ni tó dẹ̀ ń jẹ ni? Ó wá bẹ́ẹ̀ lé ní nìyẹn, ṣé fẹ́ máa win lójoojúmọ́ ni? Ìgbà mìíràn tí òun win náà farabalẹ̀ náà, nítorí pariwo bá mi láìkẹ́ o.
Bánjí, irú ọ̀rọ̀ wo ló ń sọ? Ọ ti sọ pé irú báwo ní ṣe fowó ṣe téèyàn bá fowó sówó yẹ kéèyàn jèrè ni.
Ṣé mi mo dẹ́ ló wo ariwo táwọn gẹ́ẹ̀ bá gbọ́ máa di nǹkan fún wọn kó n ta tẹ́tẹ́ o, kò jẹ́ kó rí ẹ pé má kó bẹ́ mi o.
Àmọ́ Bánjí, nǹkan tó ṣe ò dá o, torí mo ti fi etí kọ́ gbogbo àwọn èèyàn tí èmi náà ti ń jubilate pé we are the winner, we are the winner.
Kí ló ṣe?
Nísìnyí báyìí, ọkọ̀ kó tíkẹ́ẹ̀tì wá kémi lọ fi gba owó nísìn ọdẹ bíbáyìí ọ ní ọ̀dà sọ bí tí n ti rówó tí n fi san gbèsè tí mo jẹ báyìí.
Wo hold on. Wá kó gbogbo ẹ̀ka lè ọjà rí nǹkan sí. Èmi mo dá ẹ lówó, èmi mo kúrò ẹ lọ jẹ gbèsè ni. Wo ò jẹ ilé omi kòkòrò ń ṣòpin ayé o. Mi wà tó yìí máa jẹ rẹpẹtẹ, ọ̀la má wọrí, má bẹ́ẹ̀ ta tọ̀la yẹn, ó ṣù ọ̀gán máa jẹ. Calm down.
Ó dàbí pé o ò ríran mọ́ bọ́n tí ń fọkà sí ojú ẹ̀ ti kó sínú. Sorry Banji, I when I tell you to play, you come. I pay my due.
You deserve some accolade, àbí ló fẹ́ sọ?
I deserve some alcoholic.
Òpònú ni ẹ ò deserve nǹkan kan. Ọmọ inú ẹ ń gba assurance, òun deserve accolade. Ọmọ tí ò tó ẹ 23 years, nǹkan tó gbà rè assurance, òun gba accolade wèrè kí ló ṣe ń ronú di bàbá Ìjẹ̀bú.
Àṣé àwọn tó ń gba accolade kò ṣe ilé náà pẹ̀lú accolade àbí bí wọ́n lọ tọ́jú ẹ̀ síbi kankan?
Irọ́ odidi ìlú ni. Kọ́ fún ọ lódidi Ọ̀yọ́ àbí bí Ìsẹ́yìn.
Ó ní ìlú ni. Ẹ sọ èmi ò fẹ́ Ọ̀yọ́ kan fún mi Lẹ́kì. I deserve some alcoholic for Lẹ́kì.
Accolade for Lekki, kọ́ kó fún ẹ dáadáa, kó kọ́ máa gbé lọ.
Yes.
Báwo lè fẹ́ ọpọlọ olúwẹ́ fi ṣe ìjọba Lẹ́kì bóyá ti géètì ìgbà náà ni. Miss call.
Kò wá nìyẹn fi lò bẹ́ẹ̀ gbogbo àná kan lè máa ń jẹ. There is good day and there is bad day.
Ah, Bánjí.
Ah, ẹlẹ́mọ̀ náà.
Ẹkùn.
Òkèlè bàbá èèyàn. Sílẹ̀ kọ̀rẹ́ tiẹ̀. Ó kọ̀ bàjẹ́ owó rẹ̀.
Wọ́n bọ̀ mí níbí.
Ẹ mi lọ ta ti bí ni o. Mo ní sọ máa ta kí n sáré bẹ́ẹ̀ ta òkú lè kó lẹ́nu iṣẹ́ ọjọ́ kú lọ́jọ́ ìsinmi tiẹ̀.
Ah, wo mo tẹ̀ wá fẹ́ kú báyìí. Àwọn ọ̀gá ni wọ́n rán mi iṣẹ́. Wọ́n ní kí n lọ bá wọn wá ẹlẹ́tírísà báwọn rédíónìkì ni pé iná kan ò tàn. Mo wá fẹ́ sáré dé ṣọ́ọ̀bù ẹ̀tọ́ bọ̀bọ̀ ẹ̀tọ́ kan tí wọ́n ṣe láìtì báyìí ni mò ń wá lọ.
Má lọ.
Kí ló dé?
Má lọ.
Ah, kí n má lọ sí wọn ló fún mi lówó oṣù ni ó sì ní má lọ.
Iṣẹ́ àkọsẹ̀dáyé mi gangan ló ń wá èmi mo kẹ́tọ̀ ṣe.
Sépò oníṣẹ́ náà ni ọ́ bó ṣe wà yìí?
Níbo ló pọ́n náà wà?
Òpó náà ló tó lọ yìí.
Wo màá gùn màá soná láì lo glove ó ṣùọ̀ fún mi lọ́wọ́ lásán ni.
Bánjí.
Ìgbà tí mo bọ̀ ẹ́ lọ́wọ́ ẹ náà gbé ẹni.
Ẹ mi ò tiẹ̀.
Gbàgbàgbà.
Ó ṣa prápra lóòótọ́.
Ó gbé ó ṣá própró.
Ah!
Ọ̀dẹ́wìngì ni ọ̀dẹ́wìngì ni.
Ah, dúrásẹ́lì lọ́wọ́ rẹ yìí o.
Iná gba tiger. Àwọn àbùyàn ṣan àtàkì ẹ̀hún ẹ̀.
Ẹ ah, kí wọ́n á ní ká ṣe báyìí ṣé kí mo ẹ ọ irinṣẹ́ tó wà fi ṣiṣẹ́ dà.
Máa lọ kó oníṣẹ́ yẹn ṣe é kéré.
Ẹ oya.
Kí ni nǹkan tó ṣe náà yẹn náà? Má tiẹ̀ wọ́ọ̀rì nǹkan tó bá wù kó ẹni iná.
Ẹ ẹ oya.
Iná ẹni iná kí iná gbogbo iná ni má ṣe.
Gbogbo ná.
Ẹ gbogbo iná aláìsàn gẹ́tọ̀ ṣe ti ṣe wo mọ̀ èmi kan tí wàá ta ti bímọ kí èmi kan sáré lọ kó oníṣẹ́.
Ah! Ìwọ ni wọn. Abájọ mọ́sárì kọ ọ̀gùn ìgbà mi kò ọ̀ nídìí ládàá tó fi mọ gòpó. Ó yẹ kó máa náwó jáná báyìí lórí òpó ni.
Ó gọ̀ olójú òkúrú jọgbọ́n lọ gbogbo ẹnu kọ́ máa sí ọ̀rẹ́ àwọn tó ní ọ ní bẹ́ẹ̀ ṣe náà mọ́ lọ́wọ́ ẹ̀tọ́ ṣe bá kú ṣe náà kó máa gba ṣóńṣó.
Orí rẹ̀ ò pé. Lórí ọ̀ya hàn. Tó bá ti ní páwà tó páwà kan bá ti wà lọ́wọ́ ọ̀rọ̀ kankan ni.
Ẹlẹ́mọ̀ náà kọ́dẹ̀ jẹ́.
Oya I deserve some alcoholic.
Ṣàtì lówó, kì í ṣàtì lówó, kì í ṣàtì lówó, ohun tó bá gbà ni màá fi fún, kì í ṣàtì lówó.
Ẹ̀yin náà sọ pé ẹ fẹ́ bá wa ṣe iná àbí?
Èmi ni Evangelite èmi ni.
Okay.
Èmi ni.
Actually náà, àmọ́ nǹkan tó ṣe náà yẹn bí a o lè bá wa check it because àwọn appliances ọ̀hún ṣiṣẹ́.
Àwọn ẹ̀rọ ló ti máa trip off mi ọ̀.
As you can see, òun ni o lè lọ wò ó náà.
Ṣé ìgbà ló ti ní problem? Ó kọ́ sí trip off mi àbí ló ṣẹlẹ̀?
Actually kò mọ̀ nǹkan tó ṣe, ó kàn gbé náà lọ ni.
Àwọn
Everywhere kọ̀ wá sọ́fì, kò sí AC gan òṣìṣẹ́ gbogbo ẹ̀.
Hello.
ẹ̀gbọ́n ẹ̀rọ sà.
Báwo ni?
Bọ́
Oh, ìwọ náà ń sọ pé ó fẹ́ wá ṣe náà bí?
èmi ni iṣẹ́ mi ni sà. Iṣẹ́ mi.
But you don't look like a professional.
Ah, pẹ̀lú pliers screwdriver pẹ̀lú tester sà. Ẹ tí gbóòrùn mi sà, ẹ bèrè mi ládùúgbò Banji Light ló máa ń sọ̀rọ̀ sà. Gbogbo náà àdúgbò mi ni mo ṣe anyone anyhow. Kò sí nǹkan tó fẹ́ ṣe ni mo ṣe náà àdúgbò sà.
Banji light.
Banji Light ló máa ń sọ̀rọ̀. Gbogbo náà àdúgbò anything anything náà lọ ní mo mọ̀ ṣe sà. Ẹ ká sọ.
Yeah, hi.
Ẹ bẹ́ẹ̀
Mo lọ sí àlejò.
Òkèlè ló bá wa get electrician tó sọ pé ó máa bá a ṣe náà yẹn.
Ṣé ẹ mọ ṣẹ́ṣá?
àwọn náà mo ṣe ìròyìn fáwọn náà lọ́wọ́ mo ta sọ́sọ́ fún wa ẹ bèrè mi káàkiri àdúgbò Banji Light ló bá yín sọ̀rọ̀ tó bá jáná ibẹ̀ ṣe wà yẹn gan ọwọ́ kan ní máa gòpó mi nídìí glove máa fọwọ́ so ẹni kì í ṣe pé mo ṣe mú kan ọkàn.
Wọ́n á jánu ẹ̀. Wọ́n á jánu ẹ̀. Ó ń jọ mí pé
Bí ilé ìṣe tóbi tó yẹ kí bíbá ìlọ́dọ̀ ọ́ lè dáná bíbá.
I wonder o.
Àwọn power òde.
Please get to what you're doing.
Ok ma, ok no problem.
wo bó ṣe ga tán, wo bó ṣe ga tán.
Ẹ sà mi kì í ṣàpá mi lè jókòó lé máa ga tán náà ni.
Báwo kí ni fíìsì sọ fún mi ṣe wáyé?
Hey, hey.
Wow, this is beautiful.
Wo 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 wo, ó wà expensive o.
Ẹ lánàá ló wá nírú ẹ méjì kan sàlẹ̀ kan lókè èmi lẹni máa ṣe tó bá ní fault gbogbo ẹ mo máa wọrí ẹ sà ẹ̀yẹn kan jókòó ẹ máa wò TV máa ṣiṣẹ́ sí gbogbo yéèsì yàrá ẹ máa ṣiṣẹ́ ẹ ti ń làágùn nǹkan ẹ ti ń fúnra yín stress ẹ jókòó kẹ máa wò ó tí.
Mo máa tiẹ̀ lọ.
I trust you.
Kí ló ṣe? Jẹ́ ká sùn. Má lọ, má lọ, má lọ, má lọ. Banji light. Kí ló ṣẹlẹ̀? Ẹ bá wò, bá wò.
Mi ò lè súnmọ́ tí mi mọ nǹkan tó ṣe.
Ṣé bí wọn lọkùnrin òde wọ́n náà? Má débẹ̀, má débẹ̀, má débẹ̀. Banji light àbí pé Délé light àbí kí ló pe rẹ̀?
Banji light. Are you okay? You are not okay. Banji.
Ọ̀kẹ́lẹ̀! Ọ̀kẹ́lẹ̀!
Ìtàn ẹ̀dá ò dọ́là, ọba òkè ló ń fúnni ṣe. Ká ṣe pẹ̀lẹ́ fọ́rọ̀ kágbéjẹ́ forí ká má bàa ṣìwàwù láyé. Kì í ṣàtì lówó, kì í ṣàtì lówó, kì í ṣàtì lówó, ohun tó bá gbà ni màá fi fún, kì í ṣàtì lówó. Orí owó ni mo jẹ́. Kì í ṣàtì lówó, kì í ṣàtì lówó, kì í ṣàtì lówó, ohun tó bá gbà ni màá fi fún, kì í ṣàtì lówó. Ohun táráyé bá fún ni Kan fi sèrègùn tó bá dọ̀la, bẹ́sù bá fúnni lẹ́dìí ẹ̀sìn, àfi gbòdìndì orí. Ohun tó bá ṣe lónìí o, ìtàn ni bó bá dọ̀la. Ká mú sùúrù ká ṣe jẹ́jẹ́, ọ̀la ń bọ̀ wá dára o. Kì í ṣàtì lówó, kì í ṣàtì lówó, kì í ṣàtì lówó. Ohun tó bá gbà ní máa fi fún, kì í ṣàtì lówó. Kì í ṣàtì lówó, kì í ṣàtì lówó, kì í ṣàtì lówó. Ohun tó bá gbà ní máa fi fún, kì í ṣàtì lówó. Owó owó àpèkánu kò jẹ́ mi.
Nígbà tí Bánjí tó takú sínú ilé látàná báyìí nísìn tí ò bọ́ta ẹ ṣé iná ìgbéyàn níná gbé ọ ni àti lọ́ba Ọlọ́run ló mọ iye mílíkì tàtìrà fún ọtọ́ tí mu ọtún mú mílíkì tán nísìnyí ọmọ gbọ̀ngbọ̀n ìwìrì káàkiri gbogbo eléyìí ń wò tiẹ̀ bẹ́ẹ̀ àdéhùn owó tó wà láàrin wa ni kó wá sẹ́tù èmi. Olùsísẹ́ olóòsì ń pariwo pé ẹ Bánjí light, Bánjí light àti inú gbé ẹ pẹ̀lẹ́ mọ̀.
Ó ti pè mọ́tò yìí.
Ẹ bẹ́ẹ̀ ni mà.
À ń bọ̀ àfẹ́jáde, bá a ṣí gate.
Ẹ ṣé pẹ̀lú Bánjí ni?
Bá a ṣí gate.
Yes ma. Wá wá wá. Ẹ
Ó ní kó bóun ṣílẹ̀kùn, kí ló máa ń ṣọ́kẹ̀lẹ̀ náà?
Ẹ mo ti fẹ́ sí gate mọ̀.
Wá pàdé, wá pàdé.
Ẹ mo ti rí mà. Ẹ start machine. Ṣe tẹ tó.
Ẹ wà kẹfẹ́ ẹ bá òkè náà. Wá bá Bánjí bá gbé ẹrù ẹ̀ bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ mọ̀.
Ẹ okay, ó máa gbé. All right, no problem. Kó lock mọ́tò yẹn.
Ẹ pẹ̀lẹ́ mọ̀. Ẹ pẹ̀lẹ́ mọ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́ mọ̀. Wá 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 wá. Kí ni èwo ni ọwọ́ olórí burúkú tó ń gbọ̀n?
Iná ẹ̀ ni.
Iná wo òfòwò sí ìwọ kọ́ ló wa ọkọ̀ wọlé ìsinmi?
Ẹ̀mí mo wà, ọwọ́ ilé mo fi wà, àmọ́ ilé bó ṣe ń ṣe rèé, ẹ̀jẹ̀ tó gbà lára mi pọ̀ gan.
Ẹ ó dáa, ẹ wo ẹ jọ o, ìgbà wo ló fẹ́ mọ́ lọ gangan? Ọ kí ló ṣe látànà ọtí overstay síbi báyìí kẹ́.
Torí Ọlọ́run, orí bẹ́ẹ̀dì ẹ̀ mo sùn ní àbórí ẹ̀ mo ń jókòó lé, kí ló ní ẹ lára ń bẹ̀? Ṣé mo dọ́dọ̀ ẹ̀ ni? Ó ń ṣe tiẹ̀, mo ń ṣe tèmi ni.
Bánjí.
Sọ fún ọ̀gá ẹ̀ kó lé mi nígbà yẹn tí ń bá lọ.
Lórí pé kọ́ wa ṣe tó bá jẹ́ pé ọwá jẹ́ NEPA tó fẹ́ ṣe gbogbo náà àdúgbò ọmọ lò tọ́dún kan kó tó ṣe transformer.
Ìyẹn ni wàhálà tí ó jẹ́ farabalẹ̀ kó yé pariwo wèrè wo iná gbé mi gan wo ẹ̀jẹ̀ mi ò tó, ẹ̀jẹ̀ mi ò tí ì tó, mo sì ṣọ́ọ̀tì ẹ̀jẹ̀ gan. Máa wọ ní ìsìnkú kọ́ bá mi fún ẹ lówó kó bá mi ra mílìkì kó lọ bá mi rà wá, mo sì ṣọ́ọ̀tì ẹ̀jẹ̀ rẹpẹtẹ.
Ó dà ìpòrí rẹ̀ sóò forí gbálẹ̀, ó dà pé ńgbà tí iná gbé ọpọlọ rẹ̀ kémi bọ́ ọ̀rá mi kì wá irúbàjẹ́ òsì wo nu.
Ìwọ ló ra ta náà, ìwọ ló máa ra tèmi, o tí mo yọdún tó máa fi ra mílìkì, ó jẹ́ farabalẹ̀ kó má bàa tara ẹ̀jẹ̀ mi.
Kémi ara ọdún fi ra mílìkì fún ọ, mọ wo bá jí bó ṣe ń gbọ́wọ́, mọ wo bó ṣe ń gbọ́wọ́ bí ẹ̀rọ ọlọ́ta.
Máa ra lọ, máa ra ẹ ṣọ́ọ̀tì ẹ̀jẹ̀ mo ṣọ́ọ̀tì ẹ̀jẹ̀ ni.
Ẹ jẹ́ wíri wọlé sọ́ọ̀tì ó dà àdéhùn wa kọ́ ṣé ò ní fẹ́mi lówó sẹ́ni.
Àdéhùn wèrè wo farabalẹ̀ jà, ṣé bóyá ń pariwo ìjọba gbọ́ ṣáàdéhùn máa padà wá sí ìmúṣẹ wọ́n ní kò.
Bánjí.
Má Madam, mo ń tún àti ṣàlàyé fún bọ́ọ̀rọ̀ náà ṣe ní pé kó má débi iná tó máa fi kú láyé ẹ̀.
Kí ló ń ṣe bẹ́ẹ̀?
Tí iná bá gbé ẹ, tí ò bá ga ò débi iná o.
All right.
Ẹ pẹ̀lẹ́ mọ̀.
Ẹ tí ò bá ga ò ní débi iná o.
Ẹ pẹ̀lẹ́ mọ̀. Ẹ sórí bá jí bàjẹ́ ni èmi tẹ̀ tó rò pé bọ́n ṣe gbé lọ bóyá wọ́n fẹ́ lọ dọ́ọ̀pù wèrè sílé yóò dẹ̀ tún padà wá ní wọ́n gbọ́ wọ́n báyìí láìsí ẹ̀rọ lọ́ta. Ṣé wọ́n nìkan lọ́kọ̀ ṣiṣẹ́ náà ni.
Bá ń gbé fóònù tàbí kí ló ń lò fún ọ? Àwọn píkẹ́.
But tọ́wá ti sọ pé obìnrin kan wà láyé tó pretty tó ẹ lọ́rọ̀ ni.
Bá ń gbé fóònù mi.
You are the most beautiful African.
I'm supposed to be your wife.
Hey, darling. Babe. Ń bọ̀ lọ sí ń bọ̀.
Actually, èmi àti Banji a lọ fún outing ní ṣòmọ ọdún nǹkan tó ṣẹlẹ̀ lánàá, ó dẹ̀ ní láti mo gbé lọ fún treatment ṣá.
Mo gbé lọ fún treatment.
Mo kó máa ti lose ẹ̀jẹ̀ lánàá, so everything.
Ẹ̀jẹ̀ sọnù lára ẹ̀gbọ́n àbí?
Kí n tó kékeré.
But aṣọ tó wọ̀ wá sí bíbá ìlànà kọ́ lélẹ̀.
Yes. Ṣé mọ̀ pé aṣọ tó wọ̀ lánàá yẹn kò tún nílé wọlé ni. Ó máa need láti wọṣọ míì, you understand? So mo tún gbé lọ fún shopping náà again.
So, okay, wọ́n actually ra aṣọ fún náà.
Mo ra aṣọ fún un.
Torí pé ó lose ẹ̀jẹ̀.
Yeah.
Ẹ bá mi dúpẹ́ wọn gbà lọ́tọ̀ fún àwọn bá mi gẹ̀ẹ́tì oògùn tí màá máa lò gan.
Ṣé nǹkan tó wá jẹ́ kọ́wọ́ ẹ̀ máa gbọ̀n nìyẹn?
Actually, Kúnlé lies àbí?
No, Banji.
Oh, ẹ jọ̀ọ́ tí ẹ bá ní mind, ṣé rí ọwọ́ yín ẹ̀ bẹ́ ṣe ń gbé tẹ́ ń ṣe báyìí, ẹ bá mi place ẹ̀ sórí ẹsẹ̀ yín, cause bẹ́ ṣe ń gbọ́n yẹn ó ń distract me.
No, Banji light. Ẹ pẹ̀lẹ́ mi náà kan.
Relax your body, feel free.
Mo relax, ha. Mo relax. Gbé gbé. Aunty, iná tó gbé mi high voltage ni. Tó bá jẹ́ lómi ló gbé ọ̀hún ló máa sọ̀rọ̀ báyìí. Very high frequency. Ẹ̀jẹ̀ tí mo lose mà kì í ṣọ̀rọ̀ Ghana méjì. Ẹ̀gbọ́n kan tó sọ lọ́sibítù ni. Ọ̀pọ̀lọpọ̀ ògùn ẹ̀jẹ̀ ló ní máa mú.
Yes.
Mo rò pé àwọn ẹ̀ pè lórí ọ̀rọ̀ milk lẹ́kọ̀ọ́.
Ẹ ní lọ sọ̀rọ̀, but very soon màmá lọ lé yín. Ṣé you understand? Baby, can I see you?
Yeah, we need to talk.
Yeah, we need to talk.
Take it.
Ṣé ojú mi máa wó? Ilẹ̀kùn létí inú òní tì í. Ṣé gan mo dúpẹ́? Bá mi dúpẹ́ gan lọ́wọ́ wọn nínú ìmọ̀ tó kú mi. Ọ̀gbìn yẹn bá ṣiṣẹ́ tó gbé wá ṣe ìyẹn ló kọ́ ní òṣìṣẹ́.
Wo Banji láì tàbí Banji kí náà ń pè é.
Banji universal light.
Mo hate ẹ, mi ò like ẹ for anything.
Èmi gan láìkì yín náà, dandan kọ́ ni kẹ́ láìkì yín kọ́ mo wá wà.
Ṣé o rò pé gbogbo bó ṣe ń díbọ́ bíbá ìlànà, ṣé o rò pé mi ò mọ̀ ẹ́ pé ò ń díbọ́ ni?
Excuse me, excuse me, wọ́n dígbọ́n báwo? Ẹ̀yin lè tọwọ́ bọ̀ náà.
Ṣé iná gbé wọ̀?
Ilé ò ṣe gbé mi.
O lè ṣépè sí pé.
Báàlẹ̀ ìgbóná ẹ máa bọ̀, ẹ jẹ́ kí n lọ tọwọ́ yín bọ̀. Ẹ tó fọ sọ́tò, ẹ̀yin lọ tọwọ́ bọ̀ kẹ́ wọ́n bóyá lára. Ẹ̀yin bẹ́ẹ̀ ẹ wọ́n lọ tọwọ́ bọ̀ náà.
Wá wá, jẹ́ kí n sọ kíní kan fún ẹ.
Kí ni
Kò sí vacancy bí o. Tó bá rò pé o lè rí ọgbọ́n wèrè kan dá tó mọ orí tó fẹ́ máa kálòlò tó pè bèé bèé bèé.
ẹ̀sà ẹ̀sà ẹ̀sà.
Darling, please come.
Yes dear. I'm coming.
No, ẹ má wá, ẹ má bọ̀dà, mo ń bọ̀, mo ń bọ̀.
Okay.
Wọ́n sọ̀tọ̀ bẹ́ẹ̀ ṣe ń wọ bí wọ́n sọ fún mi o, ẹ má lọ bàbá o, ọ̀nà jẹ́ yóò ní dí o.
Wo jẹ́ kí n sọ kíní kan fún ẹ.
Ibi díẹ̀ tí ń jẹ́ ara mọ́ ẹ máa ń gòkè mú kan ní ìkan òdì kan lọ́wọ́ ẹ lọ́wọ́ bá kàkẹ́ wọn àjẹsí o, ìkan bẹ̀rẹ̀ máa mú owó wèrè gan. Ẹ jẹ́ pé yín pé o. Máa ti sùkúrú àbàbọ̀ iná yàrá pàtẹ́ bàtẹ́ máa gbóná kó sí ẹ̀wọ̀n ó ní stable bí wèrè tí bá fi gbá yín ní ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ bí wèrè kí ló kọ́ yín pẹ̀lú kan òun ṣojú lọ́wọ́ ẹ̀ ní lọ́wọ́. Tẹ́ àwọn tó ṣe ibi kìíní yẹn bí wèrè ẹ akọ́kọ́ kájọ máa jẹ́ lọ. Àìjẹ́ wọn máa jẹ tiẹ̀ kó máa lọ báyẹn ká máa side by side kó má di kan lọ́wọ́ yẹn fọpọlọ sí. Ẹ jẹ́ ṣe náà tán ni wọ́n ti fẹ́ lọ ṣe náà tán ni kí n wá ṣe náà pẹ́ mi lọ́wọ́. Ẹ̀yin kọ́ èrè ẹ̀jẹ̀ bíbí ẹ̀kọ́ ti dáná ẹ̀jẹ̀ bá tó pariwo bíi tálákà ẹ̀ṣẹ̀ bí olówó ilé lówó lẹ̀wọ̀ wọ́n tó mú yín kó nù ṣẹ́ àbáwọ̀ ìdada támákì lọ ti rẹ́yìn iye gbogbo ojú inú lè bẹ́ni pé ẹ kẹ̀ṣẹ̀ rí ni kí ló ṣe sí yín.
Èmi, look at my skin. O fresh bàjẹ́.
Ẹ nígbà tẹ́ débi nígbà ẹ lọ fọ sàn nínú àpáta lẹ ti wá ṣẹ́rí bàtẹ́ débi lẹ fresh wọ́n fún mi ní ṣẹ́rí throwback yín wà lọ́wọ́ báyìí má fi hàn yẹn bá dé bẹ́ẹ̀ nígbà yẹn ládàá báyìí lẹ́yìn náà ń gẹ pọ́ǹkẹ́ tó ń dirun ẹ bá wọ̀ rí.
Èmi tí èmi ọ̀ṣọ́ máa tẹ̀rọ̀ fọ́ dídé bíi tiẹ̀. Ẹ wo bó ṣe ń ká, ẹ wo bó ṣe ń ká bí aka.
Àtòyè ẹ̀yin ẹ̀ nà ẹ̀yin ẹ̀ bá ta ẹ̀yin àti ẹ̀bẹ̀rẹ̀ yín ẹ sọ̀rọ̀ bí olówó ẹ ṣe pákéjì jáde bẹ́ẹ̀ni.
Súnmọ́ mi. Wo bó ṣe ń ká bí aka.
Thank you. Mo jí ṣe wá okay.
Ah, no, okay, yóò ṣe. Ẹ kọ́ enjoyment.
Àlejò mẹ́sì. Àbí wà púpọ̀ àjọ ìwà.
Ah, ṣe ẹ bá ní kó bá fàájì ìjọ ẹ̀rọ machine tí.
Ẹ nà kò ní mímú ìwà mẹ́sẹ̀ kan ìwà mẹ́sẹ̀ kan.
Ó wàdà.
Are you sure you're okay?
Sure, I'm okay. Oh.
Ẹ ojú mo máa ti ẹ̀rọ nǹkan kan.
Yes, sir.
Wọ́n pè bí a kà lọ fún vacation àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Yeah, oh, nice. That's nice.
Dubai àbí? Yeah, next week.
Àwọn okay.
Dubai?
Ṣé wàá lọ bíbí?
Why not?
Bẹ́ẹ̀ ni ti rí.
Àwọn lọ sọ.
That's my angel.
Weekend. Ah, ṣé kó máa tẹ̀lé wa lọ ní kí ni?
Kò sí wàhálà, ìyá ló ń pàṣẹ.
Next weekend, ẹ má worry, I'll take care of the bills.
There is one thing I want to tell you. Mo lè fẹ́ kó reason pẹ̀lú mi.
Okay.
Nípa ọ̀rọ̀ guy Banji light àwọn.
Bọ̀bọ̀ tí gidi gbé lọ́jọ́ yẹn.
Inú ẹ̀ ló ṣọ̀kẹ́.
Okay.
Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé, I hardly fall in love with men.
Okay. What about him?
I'm falling in love with the guy.
What falling in love? I don't get.
What I'm trying to say is, I'm having interest in him.
That bọ̀bọ̀ tí tó gbéná lọ́jọ́ yẹn àbí iná ló gbé
Iná ṣọ̀kẹ́, yes.
tó ṣe bí onígìrì lọ́jọ́ yẹn.
Don't worry about that.
Are you sure about this?
Seriously, I know what I'm saying. So, mo kàn feel pé he's a cool guy. Tó bá wà, èmi àti ẹjọ́ máa, you understand?
I find it difficult to understand though, but there is nothing I can do about it if you insist you love him. Nǹkan tó bá ti fẹ́ mú láti bá ẹ fẹ́ ni.
Thank you.
But are you sure pé tí bọ̀bọ̀ ìbá wọnú ilé yìí kò ní wá dá gbogbo nǹkan? You know what I'm trying to say.
Not at all. As you can see him, ó lè rí pé he's a good guy.
It's not about the way I see him.
No.
Can you handle him?
Don't worry.
You can handle him.
Yes. Really.
Àmọ́ èmi ti gbọ́ o. Bọ̀wọ́ fúnra rẹ̀ ló máa bó ṣe máa sọ fọ́nà mi. I don't want to. Ìfẹ́ ọ̀nà jẹ́ kó gbà. Báwo lànà sọ èmi àti nǹkan kọ́lá jọ ń gbénu lẹ́yìn náà.
Oh, in as much as about to accept, oh, kékeré lọ́la mi. Don't worry. Thank you.
Leave me, má bribe mi jọ.
Love you.
Fi mí sílẹ̀.
Thank you, my darling.
Má bribe mi.
Afa kí ló máa jẹ?
Mi jẹun.
Ta ló wà bẹ́ẹ̀? Mi ò gbọ́. Kí ló ṣẹlẹ̀? Àkàmúrúkọ ara rẹ̀ ò yá ni.
Kí ló ṣe ẹ farabalẹ̀? Kí ló ṣe tó ṣe báyìí?
Lọ ẹ Bánjí. Níbo ló lọ?
Mo ń lọ nínú ilé òde níbo mo ń lọ bó
Inú ilé ìbò dákun wá mi báyìí. Ọ kọjá nínú. Sọ́ni tí bá gbé gbàjú fún ẹ, ojú ó sì yọ̀bọ mọ́ mi lọ́wọ́.
Kí ló ṣe tó ń ṣe báyìí? Má pariwo náà, mo fẹ́ wá rí ọ̀gá ẹ̀ ni ó dẹ̀ ń ṣe bí ọ̀gá títí ẹ.
Ọ̀gá wèrè wo ló fẹ́ wá rí? Ní sùúrù jọ. Ìwọ Bánjí light pé mo kàn fún ọ ní sáǹsì pé kò kàn wá ṣe iná ọwá dé bíbá ìwọ wá di pé ọwá sùn ẹ wá ní iná gbé wọ ẹ mílíkì ọ wá fẹ́ lọ mọ́. Mo ti èmi náà ti dọ́dọ̀ pé mo sáà mọ̀ pọ̀ wà bí njọ kan, mo sì wò pé ní àlá ọmọ kan wọnú lé.
Mo máa wulẹ̀ sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀ yẹn, gbogbo nǹkan láyé yìí kádàrá ni. Ẹ kò sí ohun bá ṣe wáyé bá rí láàárín Ọlọ́run ti kọ́ tiẹ̀ mọ́ gate, mi ti step up nìyẹn, mo ti kó level pan so náà so ló bẹ́ẹ̀ ní ẹ̀rọ ọ̀gá ìjà rẹ̀ mi bẹ́ẹ̀ lẹ́jọ́ màá rí ẹ ní.
Àbórí eléyìí gbé pẹ́lú síbi jáde.
Wọ́n bá mi di ẹni kí lẹ́yìn ṣe báyìí.
Ọdún pé mo bọ̀ sí ẹni tó bá kọjá bíbá tí bá fún ẹ ní sàkúsàkú dance lẹ́gọ́fà tó máa rí ṣubú.
Èmi ló ń wá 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 àbúrò yẹn ni màsáré gbá ẹ̀ títorí mo ṣe push fún ẹ, màsáré tí n bá line left ilẹ̀ máa di double.
Kí ni kí ẹ ta ló ń ṣe pọ́ọ̀sì fún? Tó bá ṣe pọ́ọ̀sì fún mi, èmi náà ṣe báàgì fún ẹ.
Àbúrò yẹn ó dẹ̀ ṣe bí wèrè ṣe bí mo pọ́n ilé má lọ wá lọ wá o kóra dó bẹ́ẹ̀ ni o.
Wo sọrí yín sọ fún ọ pé èmi ni aláṣẹ bí aláṣẹ àti olùdarí bí ìwọ tó jẹ́ pé èmi ni mo ṣe tó ẹ tọ́ máa ṣe bàbá Jẹ̀bú ń bíbà tọ́ máa wá fọ́kàsì ẹ ọ̀gá ọmọ pé bàbá Jẹ̀bú olórí burúkú ló ṣe èmi ní tó àṣírí ẹ pé o ṣe náà o mọ̀ pa náà o.
Mo láìkẹ́ ó mọ̀ tán gan, ìwọ wọlé kó lọ tú àṣírí yẹn kó wá sọ fún mi tí wọ́n bá ṣe máa ṣiṣẹ́ ń bí lọ sọ fún un lépa jọ parọ́ pé mo wá ṣe náà nìkan tó àṣírí yẹn.
Ah ṣe ìwọ ló bẹ́ẹ̀ ìwọ tọ́ba ìwọ ò lè bọ́ sí wàá ò lè wọ tó bá wù ọ́ gbogbo nǹkan tó bá wù ọ́ kó pe kọ́sọ́mọ kẹ̀kẹ́ jọ rojọ́ dàrọ̀ la èmi mọ̀ pé ọ̀ lè wọlé bí.
Ẹjọ́ kí ni mo ń bá ẹ̀rọ mo ní time tí mo fẹ́ jọ. It's fine. Èmi àti ọ̀gá ẹ̀ la ní business. I don't deal with people like you anymore. Mo ti kó level, mo ti kó class, excuse me.
Mo dáràn ní Bánjí tó wá bá mi bíbá tó mọ̀ fọ̀kásí olórí burúkú tó mọ̀ kíni kíni
Hello. Hello? Yeah, what's up now?
èmi ló ń ṣe pì fún.
Ẹnu gate ni mo wà. Nuisance FC báyìí ò jẹ́ kí n wọlé ṣe ló kàn.
Oh my God.
Yeah, òun náà ló rán tó ń gbó wọn yẹn. Ó embarrass mi gan. Kò sáré tí ò palẹ̀ mi lórí. Kò sí nǹkan tí ò ti fi mí wé tán. Bóyá sọ̀rọ̀ ló tọ́ sí mi lára bọ̀ mo gbà mọ́ra because of. Oh, okay. Má sọ̀rọ̀ jù, no wahala there. No wahala there. All right there. Yeah, fine. Fine.
Bánjí mo mọ̀ dáadáa. Ìwọ tó pèèyàn kankan ìwọ ń dọ́gbọ́n dẹmọ ìwọ sọ fẹ́mi pé ìwọ pèèyàn sórí wàá máa lọ èmi ò tiẹ̀ ní gbogbo àkókò lórí burúkú tó ṣeun àṣírí ẹ̀ ti tú mo ti.
No, mi má wọ.
Níbo ló ti ní nọ́mbà ọ̀gá ó lè fi kọ́ọ̀lù dẹmọ sí mi tó bá wọ ọkọ̀ kan dúró dúró yà ó lè ṣe mí pẹ̀lú rẹ̀ jọ ṣe dì ìwọ wá níná gbé ọwá ẹ madam
Kí ló dé tó ń disturb Banji mi tó jẹ́ kó wọlé?
mi Bánjí yín kọ ẹ olórí burúkú tí wọ́n mọ̀ ta bàbá Jẹ̀bú káàkiri tó mọ̀ ṣiṣẹ́ náà mọ̀ ni ó mọ̀ wà kì mọ̀ ṣe Bánjí tọ̀dọ̀ tí yín Wọ́n rò pé Bánjí àwọn ni wọ́n béèrè wá.
Ṣé o wá bí ṣé o wà òkè ṣá? Ṣé Bánjí kọ́ ló dúró yìí?
Ẹ Bánjí ló dúró, Bánjí tí mo mú wá tí pé kó wá sí iná jó ní ìlélẹ́yìí. Kò ń ṣe Bánjí tọ̀dọ̀ yín.
Ó dà pé o mọ bí Bánjí ṣe jẹ́ nínú ilé yìí mọ́.
Ìjọba mi sọ fún mi jẹ́ mi.
Wò ó, bóyá ló mọ̀ pé Bánjí láláṣẹ inú ilé yìí ń sìn. Nǹkan tó bá sọ pé kí n ṣe, tó bá sọ fún mi pé kí n dẹ́ dúró nísìnyí, kò take me ní a minute mo máa fi dẹ́ dúró. Ṣé o ń gbọ́ mi?
No, kò ní ìdí pé òun ṣe yẹn fún ọ, kò ní nǹkan tí máa ṣe fún mi pé màá bọ́ táǹsì, wàá ṣẹ̀ṣẹ̀ wá padà sílẹ̀kùn yẹn, máa kọ́lẹ̀ wàá ṣẹ̀ṣẹ̀ wá ṣí. Okay, now open the gate.
Tó bá wù ó lè wọlé.
Ṣílẹ̀kùn yẹn, wàá gba ìtẹ́ o, ṣílẹ̀kùn yẹn.
Bánjí.
Ó ní kò ṣílẹ̀kùn fóun, ṣó gbọ́ ni?
Òpó níjà. Pàdé. Ṣílẹ̀kùn yẹn.
Wèrè wo ló wà ń bẹ̀?
Ah, are you alright? Ṣé o wà ókè ṣá?
Mo ti fẹ́ sí.
Ó lè ní kò ṣí fóun lẹ́ẹ̀mẹ́wàá. Wàá dẹ̀ ṣí fún, tó bá dẹ̀ wọlé, ó lè má bọ́ tà mọ́.
Ó ti tẹ̀ mí mọ́lẹ̀ ní kónú bàtà mi, ó ti tẹ̀ mí mọ́lẹ̀ nù.
Ó yá nu bàtẹ̀. Ó dà ipò bàjẹ́ gan.
Nú dáadáa ṣó gọ ni. Better, baby, jẹ́ ká máa lọ.
Àrífín yẹn ti fẹ́ máa.
Kò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ilẹ̀ má yẹ kó stress ẹ, má yẹ kó stress ẹ,
Ẹ Òkèlè, ó yí ẹ o.
Ó ti yé mi.
má yẹ kó stress ẹ, má yẹ kó stress ẹ.
Jẹ́ àlọ́ jẹ́ sọ́rí, má bínú, ṣé bọ̀bọ́ yẹn o.
Kò lóhun kẹ̀ mélòó, ah, apá ẹ̀ ni.
Má dà lóhùn jàre, ó stupid.
Ẹ wá o, mo dáràn. Ìgbà wo ni Bánjí sọ̀rọ̀ ẹ̀dí mírèkù tó fẹ́ win ní Big Brother? Bánjí bàbá Jẹ̀bú. Ẹ dákun, ṣé ó possible kí láì tún wá sọ pé kí PM kó kúrò lóko kó lọ bá producer? Ah, àmì coordinator èmi mo mú ọwọ́ nulẹ̀ yìí o, ó wá sọ pé ẹ sọ kí ẹ tọ̀ kan ṣàyédé sọ pé ẹ dákun mi fẹ́ rí youngest wọn ní location o, àbí kí ẹ lé sára fàdà nù o. Téèyàn bá níwò séèyàn níwò pé captain gan bóyá ó ti jẹ.
Yes, love.
Ah.
Ah, kì í ṣe oúnjẹ fọ́níṣà.
Why? Tẹ́bí bá ń pa mí, mi like comedy o. Ó yẹ, ebi ń pa mí gidi gan ni. Mo yẹ o fẹ́ràn méjì sí oúnjẹ, síbí méjì oníwà tí kì í bá mi gún.
Ó dà pé mi ti sọ fún ẹ. Baby, sorry. Ṣé o rí nínú ilé yìí, èmi àti Àníkẹ́ lájọ máa ń jẹun. Kò dẹ̀ sẹ́ni tó lè separate èmi àti ẹ̀.
Ẹ ìgbà yẹn jọ máa ń jẹun torí pé adé orí ẹ̀ ò tí ì dé. Ọkọ tó lọ yàn fún látọ̀run ò tí ì sọ̀kalẹ̀, ìfẹ́ ayé ẹ̀ ò tí ì wọnú ayé ẹ̀. Ìdùnnú ẹ̀ ò tí ì farabalẹ̀ settle down. Ó ti wá dé báyìí, mo ti wà ń kalẹ̀ báyìí. Ó ti máa bá jẹ́ nígbà tí ì ṣe pé mo kú. Láì kú mi wọn, kò sẹ́ni tó lè take over position mi. Wọ́n ní kó jókòó síbẹ̀ kó jẹ́ ká jọ gbé ká jọ jẹun. I mean, we eat together, bond, have a strong ni ó yẹ.
Ah, baby, oúnjẹ wà ní kitchen now.
So kí n lọ kitchen lọ gbé fúnra mi. Mi lè jẹ ilé.
Oh no, at all, ò lè jẹ́ inú ilé. Èmi àti ẹ ní àjọ máa ń jẹun bá lè ṣe tó ń ṣe ni ẹ.
Wá, ẹ gbọ́dọ̀ jọ jẹ́.
Béèrè lọ́wọ́ Ọlámi. Abẹ́ta tètè lọ sí kitchen díẹ̀. Àníkẹ́! Your food is ready.
Ṣàkú ṣàkú dáa, ṣàkú ṣàkú. Má ti pomi kọ́ta papọ̀ rẹ̀. Ǹlẹ́ o Bánjí,
Bàbá mi polish bàtà yẹn, mo ń jáde in the next 10 minutes. Bá mi polish ilé.
bàtà ẹ̀ wo? Kí ló ń sọ ọwọ́ tí ẹ gé ni?
Ṣé wàá okay sir?
Ṣé mo jọ àwọn àbó kitchen policy bàtà ni?
Keep quiet, keep quiet. Kí ló fi yàtọ̀ sábò kí ni iṣẹ́ ẹnu lé? Kò ṣí géètì, kò fàbọ́, kò fọ, kò polish bàtà, kò tó torí mi káṣọ wá fún ẹ kò fọ̀. Mo ń sọ̀rọ̀ ní ṣé oúnjẹ àwọn àbòkí tó bọ́ yọ ni.
Ó kà sọ wá fún mi.
Kí ló sì mi káṣọ wá fún ẹ?
Ẹ máa gbà mí kẹ́ ẹ bá yẹ ọ̀gá. Tó bá kà sọ níwájú mi ń nà bí, ètí ń nà jáde ń bí.
Ó gọ̀, ó gọ̀, òpònú, èmi lè máa nà bí èmi ní nà bí èdè òkú lẹ́nu ẹ̀ náà nuisance.
Yéé.
Ṣé ojú àwọn ló fi wò mí ni? Ẹ̀wọ́ fọ́jú ni. O rí pé level ti change. O rí pé mo ti step up. O rí pé mo ti chop up. O rí pé mo ti gba assurance, mo ti kún level pé ní èèyàn gba accolade. Gbà lọ́wọ́ mi, my friend, kò polish bàtà mi.
Mo dáná. Bánjí.
Má kó bọ̀ ẹ́ lórí gbogbo gbà kó polish bàtà yẹn fún mi. Polish ẹ̀ kó mọ́ tónítóní. Ẹ̀dẹ̀ mi ìfẹ́ kó di pé bí àkànwá stain níbi tí ó yẹ kí white line wà, gbogbo náà ní kò nù kó jẹ́ kó mọ́.
Bánjí bàbá Jẹ̀bú.
Tó bá tún pè mẹ́rin máa fọ́ etí ẹ̀. Call me Banji Light. Call me Banji Light.
Bánjí láìtì.
Sorry, pè mí Banji ọ̀gá.
Láìsọ̀ ọ̀gá ńlá ẹ̀ mọ̀ gbà mí kẹ́.
Ṣé wàá òkè? Èmi ni ẹ̀mí ọ̀gá ẹ̀. Tó bá fẹ́ máa rówó oṣù mú lọ lóṣooṣù, ọwọ́ mi lẹ̀mí ẹ̀ wà. Tó bá fẹ́ máa rówó oṣù mú lọ lóṣooṣù, máa fi bọ́ family, bọ́yàwó àtọmọ ẹ̀. Kó ṣe ohun tí bá ní kó ṣe. Ọ̀gá èmi lẹ̀mí ẹ̀, èmi dẹ̀ ni mo sọ. Pè mí Banji ọ̀gá.
Bánjí.
Banji ọ̀gá.
Bánjí ọ̀gá.
Pé again.
Bánjí èmi mọ̀ ní mo mọ̀.
Ta ni ẹ mélòó máa fọ́ etí ẹ̀. Pé Banji ọ̀gá.
Ẹ mọ̀ Bánjí ọ̀gá, Bánjí ọ̀gá.
Sọ pé Banji ọ̀gá. Máa pa àwọn tó gbèsè wọn á lé ẹ̀ dànù. Kò gbà mí ní nǹkan kan o. Máa bá tiẹ̀ jẹ́, máa dá ẹ̀ padà sí àárọ̀.
Ẹ Bánjí, ṣé ẹ sọ ti gbàgbé pọ̀ mọ́ kan géètì kan tó wọ bí tẹ́lẹ̀ ni?
Ìgbà yẹn nìyẹn, mò ń tẹ́wọ̀n sí ni. Ṣé o ti fọ mọ́tò nǹkan báyìí? Because I'm driving now. Ṣé o ti fọ? Level ti change, tí nǹkan bá ti yí padà bá gbà lò, má máa fojú àná wọn ẹbọra mọ́, nǹkan ti change nìyẹn. Tiẹ̀ náà dé ṣùgbọ́n just tó bá lóyà sí mi tó bá yẹ dáadáa, mo lè ní kó promote ẹ. O ti fọ mọ́tò kan báyìí. Irin mi kàn yàtọ̀.
Mo rí bẹ́ẹ̀.
Aha, iṣẹ́ ti kú lọ́rọ̀ tèmi, wọ́n ní kó tẹra mọ́ṣẹ́. Fọ polish bàtà yẹn kí á kó dáhùn jọ.
Bánjí jí mọ̀ sùn. Ah, ojú ayé mo wà, ẹ mọ̀ gbà mí kẹ́. Èmi ní Bánjí ní kí n mọ pọ́lísì bàtà tèmi mọ̀, ayé mi tèmi bá mi. Ayé le o, ìbò sí o.
Okele.
Ẹ sá.
Okele.
Ẹ sá.
Tó ti pọ́líṣì ẹ̀ tán.
Mọ pọ́lísì ẹ̀ lọ́wọ́ náà ni.
Down, down, down.
Ẹ lóde. Ẹ báwo ni? Níbo ló wà? Ó ti pẹ́ jù o. Ó ti pẹ́ jù, ó ti pẹ́ jù. Ṣíṣà tí ń bọ̀ nílé ṣá. Ok. Ó ti pẹ́, ebi ti ń pa mí. Ṣé bí ò pa wọ́n ni? Ẹ má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Ṣíṣà mọ̀ kí mi ò lè jẹun tí n bá rí ẹ. All right, darling. Take care. Mo máa expect ẹ o.
Díẹ̀, wà tí mo jí yìí, mi tí mọ bí tẹ fẹ́ bá ọ̀rọ̀ ara yín dé. Irú bóun ṣe wà ń gbòòrò yẹn, kó tiẹ̀ wá lọ hook up sí traffic kó lò bí 7-10 hours. Ó ní jẹun kó tó dé.
7-10 hours. Sweetheart, tó bá wọn jì kó lo 24 hours. I mean a whole day. In fact, kó lo 2 days níta. Tí ò bá wọnú ilé tàbí kẹ̀kẹ́ mi lọ bá àní jẹun. Èmi ò ní jẹun, òun náà ò ní jẹun. Kàkà bẹ́ẹ̀ máa ya gbóúnjẹ lọ bá mi tó bá wà mọ́ jẹjẹ ni.
Ọlọ́run má jẹ́ kó ní ọ̀sà.
Ọ sábà wò.
Ṣé for once èmi àti ẹ̀ ò tiẹ̀ lè jọ jókòó ká jọ jẹun lórí dining table kan náà?
Excuse me. Ọkọ ìyàwó, ìgbà tó wá fẹ́ mi, mi ò rò pé ó wà nínú agreement pé dandan kí mi àti ẹjọ́ tọwọ́ bọ inú àwòkọ́ náà jọ jẹun.
Yeah?
Àti pé mi ò tiẹ̀ kí n bọ́kùnrin jẹun. Ó ti mú èmi àti mo jẹ́ lára kájọ máa jẹun. Kò dẹ̀ sí nǹkan kan tó lè change ẹ̀. Yeah. So, bó ṣe rí nìyẹn.
Just tell me you are joking.
Anyway, I don't know if I'm joking or not. Mo ń bọ̀. Ó gbé nǹkan kalẹ̀.
Hey. Àwọn ọ̀rọ̀ yìí ló wé ńlá ronú báyìí o. Irú ìmùlẹ̀ wo ni ọ̀rẹ́ méjèèjì lè jọ máa ṣe débi pé tí wọn ò bá ríra wọn, wọn ò ní jẹun lọ́tọ̀ọ̀tọ̀?
Commonly said that the family that pray together stay together. Ọkọ àti ìyàwó ideal yẹ kọjọ máa jẹun ní àwo kan náà ni. Irú pátá wo ni kí àwọn méjì máa láwọn fẹ́ dá jẹun wọn pa wá tí àwọn ló ń jẹun yẹn? Irú àìdí àwọn nìyẹn. Mi ò bá àìdí ẹ̀ rárá. Tó tọrọ mi. Irú pálapàla wo nìyẹn? Kí ló sọ fún mi máa jẹun papọ̀ náà àwọn? My wife is supposed to feed with me. Kí n jókòó kájọ máa tọ́ ọ̀bọ̀n náà abọ́ kájọ máa jẹ. Ó máa jẹ́ kó máa build companionship the more ni. Ah, ẹ̀yin wọn aláwọn jẹun náà abọ́ kan náà. I'm going to stop it. Máa fi end sí. I don't have time for that. I don't mi ò ní time wo yẹn.
Ààrẹ ò sàn mí kó má fi ṣe hàn mí. It has been like that for long.
I dey believe yẹ kó rí nìyẹn.
Sórí bẹ́ẹ̀mi gan ṣe dé bá wọn nìyẹn. And bọ́dẹ̀ ṣe ń ṣe nǹkan wọn nìyẹn. Ó dẹ̀ ń lọ létòlétò, ó kọ̀ lè wá dé lọ́sàn-án kò orúkọ kòkò á rò pé o kò máa stop ẹ̀ bákan.
You are not a man. What is manly about you? Ó dẹ̀ pé ra ẹ lọ́kùnrin, ó dé orí nǹkan tí kò da tó yẹ kó correct ọ̀nà kó dẹ̀ ṣe correction yẹn, ó ní pé it has been like that, ó ń lọ létò. Kí ló lọ létò létò? Obìnrin àtobìnrin tọwọ́ bọnú abọ́ kan náà jẹun lójú ẹ̀, ó wà ń bí orí correction ṣe ṣe, ó ló lọ létò. Irú ètò létò wò rárá rárá ó nìyẹn. Jẹ́ wọ́n kí ló pẹ̀lú ọkùnrin, kí ló pẹ̀lú olórí ilé?
Hello, jẹ́ kémi náà sọ̀rọ̀ jàre.
Ẹ sọ̀rọ̀ bá sọ̀rọ̀ jàre, kọjá correct.
Are you now telling me you want to stop them?
Of course. I will stop. I'm stopping it. Ẹ lè ṣe pé you now tell me, máa fi òpin sí ni, it's something that has to stop. It is rubbish. It is not done anywhere. Kí kan má lè travel, ṣe fẹ́ tẹ̀lé travel lọ máa bá jẹun níbi tó bá lọ ni. Ìyàwó méjì tó bọ́nà bọ́ wọn jẹun, are you as a man wọn àbí orí correct? Oníbóyè rí létò létò, irú ètò létò rárá rárá òṣìwò nìyẹn.
Banji, sórí nǹkan tó kàn fẹ́ tó fẹ́ dá sílẹ̀ yìí, mò ń rí bí pé o fẹ́ dá wàhálà sílẹ̀ ni.
Why are you a man? What is manly about you? O débi kan ní nǹkan tó wrong, o lè correct as a man ní o bá wọn bẹ́ẹ̀. Tó bá bá wọn bẹ́ẹ̀ kó máa bá lọ bẹ́ẹ̀ ni. You make changes. It is wrong. Ìyàwó àmà jẹun pẹ̀lú obìnrin nínú what's that? Ṣé wọ́n practice less lẹ́gbẹ̀ẹ́ wa ni? Àbí kí ló sọ? Ó dẹ̀ fojú balẹ̀ kó kíní. It has to stop. My wife must eat in the same plate with me. That's my own idea. Bí tèmi ṣe lọ nìyẹn. Pé ìyàwó ẹ̀ wọlé kó sọ fún mi ní látẹ̀ní lọ gbọ́dọ̀ jẹun pẹ̀lú ìyàwó Bánjí mọ́, èmi àtẹni ká máa jẹun. Èmi náà pété mọ́lé máa sọ fún bọ́kùnrin ṣe ń tolé nìyẹn. Odó síbi oníkan máa jẹun náà, ó dẹ̀ wá bẹ̀, ó dẹ̀ ń wò wọ́n rán. So tó bá ń jẹun máa wà lẹ́gbẹ̀ẹ́ àwọn àwòrán àbí àbáwọ̀ lè máa ṣe. How do you cope? Rubbish. Rubbish. Èmi ò ráyè, it is stopping and I'm putting an end to it. Báyọ̀ kọ́dà mẹ́rin torí let me
Banji, kí ló dé tó ń wò bó ṣe ń wò?
Ẹ ọ̀nà àti jẹ́ mi mọ́ nǹkan mo mọ tèmi yé mi, mo mọ̀ nǹkan tí mo protect.
You are not bold, you are not bold enough.
Ìṣe pé bí a kìíní èèyàn lè torí pé bí òun náà fẹ́ ṣàkóso àti kó block pàdé.
Now, Banji, in a nutshell, mo fẹ́ ká stop ẹ, àbí?
Mi ìfẹ́, mo ti stop it from right now. Next meal táwọn máa jẹun lé òlè ní wọn kọ́ jẹun papọ̀. Yeah, in the time rubbish àdé ló fara dáadáa wọn kà jẹun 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 ní abájẹ.
Mo ti gbọ́ tiẹ̀.
Wọ́n fẹ́ lè máa fúnra wọn lójú ẹ̀, wọ́n á dẹ̀ máa pàtẹ́wọ́ fún wọn. Ó fa ìgbà gbàkúgbà o. Ó fa ìgbà kúgbà gan-an.
Òun náà ló ń wò gan tó ń wò gangan gan yẹn.
Ó ní reason, tèmi yé mi yẹ ẹ́.
Ó ní reason.
Èèyàn gbọ́dọ̀. Má worry, má worry, I know what to do. Tó bá dé stop it, I stop it.
Ìwọ gangan ló kì í ṣọkùnrin. Tí òwò bá jọkùnrin ni, mo believe pé ó yẹ kó confront ntẹni tó jẹ́ tiẹ̀, kó sọ fún lójúkorojú pé o fẹ́ stop nǹkan yìí.
Ẹ ṣé bá sùn yàrá lálẹ́ ni, ṣé mo kàn tí mo ní plan ni, èwo ni wọ́n ń jọkùnrin, whatever make attempt rí.
Okele, tí o bá wojú mi, wàá rí i pé inú ń bí mi gidi gan.
Ó yẹ mi náà lẹ́nu pé sí ò sí.
Ta ló gbé trustor yẹn jáde?
Àwọn ọ̀gá Bánjí ni wọ́n gbé jáde.
Are you stupid? Banji ló ń pè lọ́gàá. Láti èní lọ, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Tí o bá tún pe Banji ní ọ̀gá, mi ò fẹ́ kó respect ẹ̀ mọ́. In fact, tó bá fẹ́ gbé mọ́tò jáde, má ṣí gate fún un. Tó bá sọ fún ẹ pé kó bá òun fọ mọ́tò, o ò gbọ́dọ̀ fọ. Gbogbo nǹkan tí Banji bá ń sọ fún ẹ, ò gbọ́dọ̀ ṣe nínú ilé yìí. Tí o bá ṣe, ha, wàá má rí pípọ́n ojú mi o. In fact, wàá lose iṣẹ́.
Ẹ ṣe gan sa. Iná ni àwọn madam ní ipe kí ọ̀gá Bánjí, sorry, ipe kí Bánjí dánádáná kan wá já iná o. Kó tó di pé ó débi báyìí, èmi ni mo mú wá o, pé àwọn madam kan pé àwọn fẹ́ ṣe náà, ó sì máa ń wá mi wá báyìí tí òun ti rí dàrẹ́ tú dàrẹ́ tiwa á fọ̀kásì wá fún mi. Àfi bó ṣe di pé ajá tó rí ni tí ó ń jùrù tẹ́lẹ̀, ó kàn bẹ̀rẹ̀ sí ríyàn ló bá di ajá tó ń di ho ho ho. Bánjí ò mọ pàṣẹ náà kankan. Ṣebí èmi náà mọ̀ tẹ́lẹ̀ níjọ́ tí wọ́n ní kí lọ wáyẹn wá, ọ̀dọ̀ ẹ̀tọ́ ni mò ń gbàdọ̀ lọ pé ẹ̀tọ́ lightman o wá sí kíní o. Kò tó ní Bánjí bá sọ pé òun Bánjí light, ó dà tán náà. Bó ṣe tán, gbogbo èèyàn tó wà nílé ló kó ná.
Kò dìgbà tó o bá ṣẹ̀ṣẹ̀ ń sọ fún mi. Bẹ́ẹ̀mi ṣe rí bọ̀bọ̀ yìí ni mo ti mọ̀ pé eléyìí ò mọ̀ ń paná. Ó kọ́ gùn lọ́rùn. Ṣó possible kí irú èèyàn bá yẹn kó jẹ́ òṣìṣẹ́ NEPA? Kò ṣé irú ẹ̀ bá gun, tó bá gun ládà, kò ní lọ fọrùn kọ́ wáyà ná? Tó kọ́ gùn lọ́rùn bíi giraffe.
Ẹ ọ̀gá, ẹ mọ́ bínú o. Ṣe rí ní ìsìn báyìí, nígbà tí ẹ tí bá ní kí n mọ̀ pé kíní ní ọ̀gá mọ́, àwọn mọ̀dámù náà tún lè mọ́ bínú. Tí ẹ ti mọ̀ pé àtagbára àtàṣe ó ti di wọ̀ọ́nù ilé, mélòó ni ara tèmi ń tà tí èmi àti tẹ́ ẹ bá fún mi ní sọ́pọ́ọ̀tì ní ìjà yìí ló lè ṣe jàǹsà. Torí nígbà tẹ́yìn bá sọ pé fẹ́ fún mi ní sack letter, táwọn náà sọ pé wọ́n fẹ́ fún mi ní sack letter, kí ni?
Kí agùnmánìyẹ yẹn kó tó wọlé, òun lèmi ti ń pàṣẹ nu ilé.
Bẹ́ẹ̀.
Ṣó ti yé? Àṣẹ yẹn dẹ̀ ṣì wà lọ́wọ́ mi because sweetheart mi gan support mi, kò like it for anything.
Ok.
Ṣó ti yé ẹ? Now, èmi àti àwa jọ pawọ́pọ̀, à á fún ní ẹ̀mí bí ìgbà téèyàn bá ń fún aṣọ.
Kájọ pa ọ̀pọ̀ ká.
Kájọ pawọ́pọ̀ fún lẹ́mìí. Tó tá bá ti ṣe yẹn, mo mọ̀ pé ńgbà tí inú ilé bá ní lára, fúnra rẹ̀ ló máa fẹsẹ̀ fẹ́.
Ẹ ṣeun ẹ ṣeun gan sa, ẹ ṣeun. Ẹ̀ka pé èèyàn wá jẹun kó sì mú èèyàn lọ́wọ́ dání, èmi ò rírú ẹ̀rí. Ẹ ṣeun gan sa, ẹ ṣeun.
All right, take care.
Ọlọ́run pọ́n yín náà lé o.
All right.
Ẹ dákun, ẹ gbà mí o, èmi ò mọ̀ pé èèyàn nítorí pé èèyàn ní mo sọ pé ló burúkú rẹ o.
Ìbùkún ó kọ̀ dénú ilé bí àgùnfọ̀n, òun náà wá ń garùn sí mi.
Òun ló ń bá mi lónìí wá bọ́ ní bàtà wèrè sì gùn báyìí níbi mọ́tò bí arúgbó.
Wọn bá tiẹ̀ ṣe pé ìjọ́ tí mo ti rí, mo ti mọ̀ pé bó ṣe gùn lọ́rùn yẹn, kò ń ṣe NEPA rárá, kò lè mọ́ pa náà.
Àmọ́ ìmọ̀ lọ́jọ́ mọ́. Mo ní àlejò ló máa ń dùn. Mo tún fi lé ẹrù. Bàbá tuntun. Ẹ̀ ọ̀gbìn máa yà. Egbe. Tó yá ń gbádùn ẹ̀ ń lọ, torí irú ọbẹ̀ báyìí nígbà kan ni. Oṣù kan la máa fi jẹ́. Ìyá máa gbé kaná máa fún mi sí. Àwọn ìkaná máa fún mi. Tó bá yá lóṣù tí èso á fi máa gbé sí àgbọ̀n pọ̀ ẹ̀. Ọ̀rọ̀ máa jẹ́ òun báwọn ṣe. Kí ló ṣe? Kí ló ṣe? Ẹ ẹ̀jẹ̀! Mojí! Mo dáná! Ẹ Àníkẹ́! Ọlámi! Mojí! Ẹ gbà mí! Mo dáná! Mo dáná! Ta ló wà mí? Mojí! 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 Ah! Mo dáná! Mo kú o! Mojí! Ah! Mojí! Mojí!
But uncle, kí ni nǹkan tẹ́ ń wò tí ẹ̀jẹ̀ tó dà lára woman fi pọ̀ tó yìí?
A jọ ń jẹun ni.
Oúnjẹ la jọ ń jẹ, in fact, à ń jẹun ló kọ̀ dédé wúkọ́ ó dẹ̀ bẹ̀rẹ̀ nípa ẹ̀jẹ̀. Oúnjẹ yẹn òun ló sè, òun ló díṣẹ́, òun ló sè, àjọ ń jẹ ni òun gan ló sẹ̀fẹ̀.
So oúnjẹ ìdí oúnjẹ ló ti bẹ̀rẹ̀ sí ní pọ̀ ẹ̀jẹ̀.
Ló ti bẹ̀rẹ̀ sí ní kọ́kọ́ dédé bẹ̀rẹ̀ sí ní pọ̀ ẹ̀jẹ̀ ni. Mi ò kọ̀ sí.
Ẹ̀yin náà dẹ̀ jẹ́ ní oúnjẹ yẹn.
Bẹ́ẹ̀ ni sà, mo jẹ, àjọ ń jẹ ni.
Ẹ farabalẹ̀.
Yes sir.
Ẹ jẹ́ ká jẹ́ kí result àwọn test tá a ṣe kó jáde náà, ká tún mọ nǹkan tá a máa ṣe.
Okay sir.
Ṣe rí drip eléyìí tá à ń fún ọ kọ́kọ́ tí lè jẹ́ kára wọn fi balẹ̀ díẹ̀ ni.
Okay sir.
Ṣe ti gbọ́?
Ọlọ́run á jẹ́ ká rẹ̀ balẹ̀.
Ẹ dẹ̀ ṣọ́ pé kì í ṣe pé wọ́n wà nù oyún.
Last week ló sì rí flow ẹ̀ àti wáyé bóyá ó sàmọ́ sí nǹkan bọ́ kó lè jẹ́ yẹn tí wọ́n bá ló ń ṣàkójọ pọ̀ jẹ.
Ẹ̀yin ẹ̀ ṣì lọ jókòó síta náà. Ẹ lọ.
Àjẹ́ ìdúró tẹ̀ máa wọ̀ ni mo wà òkè ọgbọ́n.
No, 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 no. Ẹ má worry. Ẹ máa lọ gbatẹ́gùn ta. Ẹ máa lọ gbatẹ́gùn ta. Ó máa wà ókè lálẹ́.
Ó ṣe máa jẹ́ first time tí wàá tọmọ yẹn jọ jẹun nǹkan dẹ̀ ṣe.
Ẹ̀wọ̀n ló wáyé kí wọ́n di. Ó kú dédé orò dẹ̀dẹ̀ ó wọ ṣú òun bọ̀ bí ìwọ lọ́mọ. Ìwọ dókítà tó fẹ́ treat ẹ̀.
Ok, nítorí pé nǹkan tí ń ṣe mí gbọ́dọ̀ múra. Ó máa jẹ́wọ́ ara ẹ̀.
O ti fẹ́ pa ẹ̀rí ọkàn máa jẹ ẹ̀. O máa kọ statement. O máa kọ statement.
Go, okay.
Ẹ káàárọ̀ sà. Ẹ jọ ẹ dókítà ẹ jọ báwo lára ẹ̀?
Alpha.
Ẹ farabalẹ̀.
Yes sir.
Ṣe rí ẹ, mo ò tí lè fún lẹ́ni medical report nípa ẹni tẹ́ gbé wá because condition yẹn critical gan. Yeah, àdúrà ni kẹ́ máa gbà ọ́.
Ṣé pé ẹ ti lè sọ tó ṣe báyìí?
Mo ò tí lè sọ nǹkan báyìí.
Ah Ọlọ́run. Jẹ́ bóyá dá, o ṣẹ̀ṣẹ̀ máa pààyàn, o ti mọ́ra ti di bárakú.
O orí ẹ̀ ò pé ó mọ̀. Ọ̀bọ̀ yìí máa fún ẹ, máa punch ẹ o.
O poison oúnjẹ pé tó bá punch mi tí bá ní mi ò fẹ́ kọ́, máa puncture ẹ, máa puncture ìwọ.
Máa punch ẹ o. Ah, wo inú bí mi o.
Inú òbí kí ni?
O báyàn jẹun, o poison ẹ.
O lè wo Ọlọ́run tí mò ń sìn.
Ọlọ́run, ìwọ ń sin Ọlọ́run, ìwọ ń sin Ọlọ́run, ìwọ ń sin Ọlọ́run.
Ọlọ́run tẹ́mi bí ojú méjèèjì tí mò ń sìn ò ní jẹ́ kọ́mọ yẹn kú. Ojú èmi àti ẹ ló máa ṣe apààyàn.
Ok.
Ó fẹ́ pọmọ ọlọ́mọ jayé. Ó sáré fi sínú kíṣìn.
Nǹkan tí ń ṣe ẹ́, nǹkan tí ń ṣe ẹ́, ìwọ smart jèmi lọ.
Á lè fi róòpù mi. Máa fi yẹ pé mo smart jù ẹ lọ.
Èmi àti ẹ̀ lájọ jẹun.
Torí ojú ẹ̀ bóyá dá, o tiẹ̀ ní ìtira.
Ojú mi dá.
Doctor, doctor, mo ló ń lọ wèrè, ṣé wọn ló níyàwó ní ló ń jẹ pé yé pariwo tútù ló wà wọ́n ní màá
Ẹ dókítà, ẹ jọ. Kí ni problem ẹ gan? Ara ká mi jù ẹ lọ, idiot yẹn. Ó stupid, ó stupid, ó ní wá lọ.
ó máa pọmọ fún mi àdàbí á dá.
Kí ló ṣẹlẹ̀?
Ìjọ ṣé ìlè gbé àǹtí tó ń kó ẹ̀jẹ̀ yẹn wá sí bíbá?
Àti tó ń pọ ẹ̀jẹ̀, pọ ẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni, tó wà sójú tó wà sọ́rùn, ṣẹ́yìn lè gbé wọn wá sábẹ́ bí wọ́n ṣoògùn owó, ṣẹ́yìn lè gbé wọn wá sí bíbá?
Ó ṣe jẹ́ pé ẹ̀yin tẹ́ bá ti kúrú báyìí sọ kí ṣọ́nbọ́lọ́ lẹ́ máa sọ káàkiri. Tẹ́ bá fẹ́ mọ̀ nípa ẹni tó gbé ẹni tó ń pọ ẹ̀jẹ̀ wá sí báyìí, ẹ lọ bí dókítà yín. Ìyàwó tèmi bímọ ni o.
Ayé mi, mi ò dúró tíyàn lọ hospital, kò ṣẹlẹ̀ rí. Àfìgbà tí wèrè kó tiẹ̀ bá mi.
Ẹ bá ti pa àwọn ẹ̀ máa ń sá lọ ni. Eléyìí dẹ̀ ti bu ẹ lọ́wọ́.
Ó jájà gbèsè ayọ̀.
Máa pa àwọn ọmọ ọlọ́mọ lọ sọ́run ọmọ lọ sọ́run.
Ó ní mo là pa ẹ̀, bóyá wò là pa ẹ̀. Ẹ dókítà, ẹ sà.
Yes sir.
By the way, ìkejì woman yẹn ńkọ́?
Ẹ aránṣẹ́ ni sà, ó lọ bá wa gẹ́tà àwọn kankan.
Okay. A gbìyànjú agbára wa lórí obìnrin yẹn.
Ẹ ṣeun gan.
I try possible best wa, but I'm sorry, kò lè make it.
Yé! Yé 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 yé! Àfìgbà tí bọ̀bọ̀ ìpadà lóko èèyàn lọ́rùn. Àfìgbà tí Bánjí padà lóko èèyàn lọ́rùn. Kí ni nǹkan tí dókítà yẹn sọ last time?
Bí agbé bá kú, tòun ta ló ní. Bí ìran àlùkò bá kú, tòun tòṣù. Ìran lékeléke kò ní fẹ́ fúnlẹ̀ o. Ọmọdé ò ní falágẹmúlẹ̀ sọ́jà kó lọ wò sàmì. Ṣórí kìíní tí mo fẹ́ fún yìí? Gbọ́ dáadáa o. Ìgbàkigbà tíyàwó ẹ̀ bá ti ń sáàfù oúnjẹ, ó fi pa ojú rẹ̀ bí àtíkè.
Akọ ló bí àtíkè.
Bójú yín bá fi lè ṣe mẹ́rin, yóò nífẹ̀ẹ́ rẹ láyé ọ̀run mọ̀. Ẹnikẹ́ni ò ní ìwúlò gbogbo ọkùnrin.
Ẹ sà, ọkùnrin kan ni mo ní problem pẹ̀lú. Kí iṣẹ́ ọkùnrin nìṣòro ẹ̀ kí o ráyè tọkùnrin. A ní obìnrin ọ̀rẹ́ ẹ̀ tọ́jọ́ ń gbélé ẹ̀gọ́ nìṣòro tí mo ní sá. Ṣé ní bá ṣe wà ìta bá wà nílé tá a ṣe lọ́kọ láyà tó bá pè báyìí ó máa ní dìde ni. Ó ń lọ nìyẹn. Ẹ sà, òun kọ́ ló máa fún ìbéèrè ni máa fún nǹkan mi lóyún. Èmi ni máa nà tó máa fi lóyún sà. Á dẹ̀ máa fà á mọ́ mi lára. Wọ́n jọ ń jẹun ni.
Ẹ ó dáa.
Wọ́n jọ ń wẹ̀ gbogbo ẹ̀ tí ń pọ̀ jù sà. Èmi dẹ̀ lọ́kọ́ èmi lẹ́yìn kí n má gbọ́ nǹkan tó ń yẹn ó ti ń pọ̀ jù ẹ.
Kí ni tí mo fún ọ yìí? Tó o bá ilé lò ó, yóò kú lọ rẹ o. Ló bí n bá ṣe ní òlò o.
Ṣé rí orí méjì lè ṣe fún mi? Àkọ́kọ́ ná, ẹ kọ́kọ́ pè mí síta, ẹ àtẹ̀sí mi lójú àwọn èèyàn fún mi lápọ̀nlé yẹn. Ẹ lè máa mọ̀ mi, ó yẹ kí ẹ máa gbórúkọ mi Banji Light. Mi ò so gbọ́n àdúgbò ẹni ńlá anything electrical mi mo ṣe rédíò, tẹlifíṣàn mo gbogbo ẹ títí lórí iron mo mọ bọ́yìn tún gbogbo ẹ ṣe sà. Ẹ bá fún mi wọn máa gbogbo tó ń ṣiṣẹ́ fún wa. Tẹ́lẹ̀ kí n pé tó bá fi lè jẹ́ bẹ́ẹ̀ yìí sọ sà. Ẹ sà, máa sanjọ́ ẹ mọ posh.
Bánjí, ó ti dún báwọn, ó ti lọ báwọn, ó sì ti ṣiṣẹ́ báwọn.
Ah, bá mi tó bá yẹ pé kò lè wà náà ní jẹ́ kó fi ẹ kó máa lọ bí. Mo ní báwọn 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 tẹ́yìn fi sẹ́yìn yẹn.
Ẹ fi di substance ló wà lára ṣé kí n kàn fi kàtíkẹ́ ó ti tán kí n tó wà bí tí bá ti wọ̀ ìgbà anytime.
Ìgbàkigbà ló lè lò.
Bami.
À ń dúpẹ́ Má gbàgbé o.
Bami. Bami.
Má gbàgbé o.
Bami.
Má gbàgbé o.
Bami. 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 Ẹ ṣé gan.
Wọ́n ní fẹ́ gbà fún ọ lóúnjẹ.
Mo lè bẹ́ẹ̀ tiẹ̀ pẹ̀lú a máa ró òkú ẹ̀. A máa ró òkú ẹ̀ ní ọmọ yẹn ò ní kú lásán. O ò lè ṣe lé ìgbé. O ti ń ṣe O ti ń pààyàn lórí eléyìí, o ò lè ṣe lé ìgbé.
Ṣé mo nǹkan tó ń sọ ṣá? Ìwọ pẹ̀lú ẹ̀kọ́ lẹ́jọ́ jẹun tó fi ń pẹ̀jẹ̀ tó fi ní pé tó bá fọkàn
O ò lè ṣe lé ìgbé. Máa ò lè ṣe lé ìgbé.
O lè jẹ wá ìgbé.
O lè ṣe lé Owó mi sí O lè ṣe lé ìgbé.
Bá fẹ́ wá tù wá kú o. bá fẹ́ wá tù wá kú. Àbújá wèrè ni. Kí lè bá mi fà náà? Ó báyọ̀ jẹun, ó pẹ̀jẹ̀ wá ní pé ó láti hospital. Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Má try nonsense o. Má try nonsense o. Wọ́n bá bọ̀.
Mo fẹ́ lọ ra mineral.
Má bọ̀. Ṣé ló yá wèrè ni? Má fi go sọ má sọ ẹ́ dídà ìdàkudà olórí burúkú ọmọ ọlọ́mọ ó fẹ́ ti sinmi lọ́rùn. Ojú ẹsẹ̀ gbélẹ̀, ó fi ẹsẹ̀ burúkú yẹn, ó fi kó koríko wọlé tí gbogbo ẹ̀ wá bẹ̀rẹ̀ sí dà sí iná. Nǹkan tó ń ṣẹlẹ̀ ṣì bá fún mi. Báwo ló ṣe jẹ́, kí ló ṣẹlẹ̀ gangan tó fi jẹ́ pé gbà tí Mojí àti Bánjí jẹun pọ̀ ní irú nǹkan tó ṣẹlẹ̀ sí ṣẹlẹ̀ sí?
Ẹ lè sọ, ẹ ní lè sọ, èmi mọ̀, èmi mọ̀ ara òun déédéé ní máa rò fún mi, mo mọ̀. Ìwọ ó kí ọkọ̀ mọ́lẹ̀ òun pa olóhùn pòwe lórí pé èèyàn kú, à ń ṣèdárò òun náà kó wárápá òun kó koríko kiri. Ó ti ẹ̀jẹ̀ á sí nǹkan tó da koríko lé lórí. Ó ti yé mi, irú ọkọ yín ti ṣe ẹ kì mọ́lẹ̀ ẹ pa. Ẹjọ́ máa ń jẹun tẹ́lẹ̀, níjọ́ tèmi àtọmọ yẹn jọ jẹun, ẹ jẹ́ kó yíwọ́, ẹ mọ́mọ́ ẹ pa fún mi. Ọ wá ní kí ló ṣẹlẹ̀, ẹ ń wẹkún mú gbé gàrí. Òkú ò lè sùn, òkú mojú ò lè sùn, òkú ẹ̀ máa jà, tó dẹ̀ jà méjì kó máa jà ni. Ẹjọ́ mọ̀ ni má wulẹ̀ bí ẹ ti ṣe mítì ẹ̀ tẹ́lẹ̀ tí mo bá nílé ìpapọ̀ ni. Ẹ plan, ẹ pa mí ní ìyàwó, ẹ wá jọ pàlọ́ àpamọ̀ àpagbè fúnra yín, òun gbé sókè òun kò sọ́nà, ìwọ̀n pé ẹ pápá kó koríko koríko wo ẹjọ́ pa ni ẹgbẹ́ òun tó bá gbọ́dọ̀ gbogbo property tẹ̀lé yìí ẹ lè dá jẹ́ o. Kìdí tó wà nílẹ̀ yìí ẹ lè dá jẹ́ o. Ní tó wà nílẹ̀ yìí ẹ lè dá lá. Mo fẹ́ ní ṣùlọ́kà ni àjọ máa pín dọ́gbadọ́gba ni. Everything tó wà lọ́kọ̀ bẹ́ẹ̀ àjọ máa dé lọ́yà lẹ́nu.
Ó fẹ́ wọ́n ó gbẹ́nu sọ́jọ́, ó fẹ́ kí ni ní ṣùlọ́, ìwọ fẹ́ àbó fẹ́ wọ ní ṣùlọ́.
Pàdé bẹ́ẹ̀ wọ́n Wájú ọ̀pọ̀ ló pa ẹ̀mí èèyàn ò jẹ́ lójú, ó ṣẹ̀ṣẹ̀ máa pààyàn, ó pààyàn kó tó máa bọ̀ bí náà.
Ace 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 Mr. Gigolo.
Ìfọ̀lẹ́ jìgó mọ̀.
Ok.
Ojú ẹlẹ́dàá máa já.
Ẹ báwo ló ṣe ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan?
Òjijì kú.
Ẹkún bẹ́ẹ̀ fọ́mọ tí ń sá kiri, ìyá ń bẹ fọ́mọ tí ò ṣiṣẹ́. Èmi ò fẹ́ jìyà ni mo ṣe tẹpá mọ́ṣẹ́. Orí mi ṣàtìlẹ́yìn mi ò jẹ́ kí n lọ́wọ́ lọ́wọ́.
Ẹyọ ọmọ mi tẹ̀ta.
Ní gbogbo ọ̀nà lọ́nà gbogbo kí n ṣàtìlẹ́yìn.
Bẹ́ẹ̀ kó dànù.
Pẹ̀lẹ́.
Kí n ṣàtìlọ́wọ́, ohun tó bá gbà ní má fi fún kí n ṣàtìlọ́wọ́. Orí dákun ṣàtìlẹ́yìn. Kí n ṣàtìlọ́wọ́. Kí n ṣàtìlọ́wọ́. Kí n ṣàtìlọ́wọ́. Ohun tó bá gbà ní má fi fún kí n ṣàtìlọ́wọ́. Ayé yìí lọ, ẹ̀dá ń sáré tẹ̀lé, kò sẹ́ni tó fẹ́ jìyà.
Kíni kíni kí ló dé?
Kálukú ń sáré owó, kìràkìtà ẹ̀dá ò dọ́là, ọba òkè ló ń fúnni ṣe.
Kí ló ṣe yín lọ́rùn? Kí ló dé tẹ̀ ń gbọ̀rùn tẹ̀ ń gbọ̀rùn wẹ́rẹ́wẹ́rẹ́? Kí ló ṣe yín? Ta ló kó bá yín? Kí ló dé ẹ̀ta ni?
Ká ṣe pẹ̀lẹ́ fọ́rọ̀ kágbéjẹ́ forí, ká má bàa ṣìwàwù láyé.
Ẹ sọ̀rọ̀! Ah!
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bá ṣe ń kiri lọ yẹn, àwa ń kiri lọ. So bá ṣe wá ń kiri lọ, orí tó máa ń fọ́ Mojí, orí yẹn kò bẹ̀rẹ̀ sí ní fọ́ ni. Torí yẹn bá dẹ̀ ti ń fọ́ Mojí, ó máa ń dàbí ẹni pé ilé ayé fẹ́ parẹ́ ni. Bórí yẹn ṣe wá ń fọ́, bó ṣe wá ń fọ́, bó ṣe wá ń fọ́. Àwa ní láti sọ ọjà kalẹ̀ síbì kan. Bàtà wá sọ ọjà yẹn kalẹ̀, mo wá ní láti tọ́jú ẹ̀. Ìgbà tí màá fi wá tọ́jú ẹ̀, tórí yẹn máa fi wá lọlẹ̀, àwa ṣẹ̀ṣẹ̀ wá kiri. Ìgbà tá a dé ọ̀dọ̀ àwọn kọ́sítọ́mà,
Kí ló ṣe kọ́sọ́mà?
wọ́n ní ẹran làwọn fẹ́ jẹ lónìí, àwọn ò jẹjà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fẹ́ jẹran wọn jẹja, akóṣìbárò lẹ́yìn méjèèjì. Ẹ ṣọmọ, ẹ ṣọmọ rárá, ẹ kiri lọ látàrọ ẹlẹ́ta. Kí ló dé tẹ̀ta? Ẹ wá sọ fún mi pé orí fọ́, ta lórí fọ́? Orí yẹn máa fọ́ ẹ pa ni. Orí yẹn máa fọ́ ẹ pa ni. Ah! Lọ́jọ́ kìíní àná tẹ́ dé, ẹ pépé sí o, ẹ jọ̀ọ́ o, mọ́mí, ẹ gbà mí sílẹ̀, ẹ ṣàánú mi, aṣàánú yín tán, ẹ wá kiri lọ ẹlẹ́ta.
Ṣé nǹkan tó yẹ ká fi sọ fún mi lélẹ̀? Nǹkan tó yẹ ká fi sọ fún mi lélẹ̀. Ó dà, owó tẹ paná ẹ kó wá. Ẹ ṣáà máa tà. Àbí wọn ò pè é rárá ni?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹja ẹyọ kan kékeré báyìí la tàbọ̀, owó yẹn mo fi ra oògùn fún òun.
Bẹ́ẹ̀ ni, òun ló fi rògùn fún mi.
Wọ́n fowó rògùn fún ọ. Lórí burúkú làwọn. Mo ṣe ọmọ gbà mí ìdẹ fẹ́ gbà wọn ọmọ yìí o. Látàárọ̀ wọn kiri wọn ọ̀tà. Wọn ọ̀tà.
Kìràkìtà ẹ̀dá ò dọ́là, ọba òkè ló ń fún ní ṣe. Kàṣepẹ̀lẹ́ fọ̀rọ̀ kágbéjẹ́ forí ká má bàa ṣìwà ò láyé.
Bóyá nítorí iṣẹ́ ojúmọ́ tá à ń ṣe ni, èmi ò bá ní bóyá ká kúkú ṣe iṣẹ́ oṣù, torí iṣẹ́ ojúmọ́ tá à ń ṣe yìí kò pè mí rárá. Ìwọ náà rí nsìn, a máa ṣiṣẹ́ ànírówó gbà. Ṣé ìyẹn ni iṣẹ́ ni? Ah, wo bóyá ká kúkú ṣiṣẹ́ oṣù jàre, kò sí bó ṣe máa ṣe parí tí wọ́n ò ní fún wa ní owó iṣẹ́ wa, àbí?
Iṣẹ́ oṣù. Ẹ abá tó mú àdá, àmọ́ ìwé mélòó lèmi àti ẹ̀ka tá fẹ́ lọ ṣiṣẹ́ oṣù? Ẹ gbogbo àwọn tó máa ń ṣiṣẹ́ oṣù, àwọn tó kàwé ni, àwa kẹ̀rí àkà kankan.
Nǹkan tí ò yẹ ni wípé kí n ṣe gbogbo iṣẹ́ oṣù ló ní í ṣe pẹ̀lú ìwé kíkà. Àìmọ̀ iṣẹ́ oṣù tá a lè ṣe láì jẹ́ pa kàwé. Ah, wo èmi máa ní ká dé.
Kí ló ṣe?
Ah,
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
orí yẹn ni.
Ah, ó tún ti bẹ̀rẹ̀. Jẹ́ ká máa lọlé, jẹ́ ká kò sóògùn tó máa lò ń bí o. Ó dà ìpójú ògùn fẹ́ràn. Bóyá níṣó níṣó, jẹ́ ká máa lọlé.
Wọ́n fi lé mi ṣe bùgbé. Jẹ́ ní ọlọ́wọ́ má jẹ́ ní Ọlọ́run ajé mo pè. Kiri bá ti ṣe kí tí rọ́nà gbégbá kí n ṣá ti lówó láyé. Kí n ṣá ti lówó.
Ó yẹ bá mi pè wọ́n, ẹ jẹ́ kó tètè wá dá mi lóhùn kó wá gbé bẹ́fà.
Ok, kò sí problem, á pe àwọn alábàárù tó máa bá yín gbé. Àníkẹ́, Àjọkẹ́, ẹ máa bọ̀. Ìyá ẹ̀ ti ra èédú. Ẹ máa bá wọn gbé lọ sí ilé ọ̀dọ̀ wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wọn gbé. Ẹ gbé lẹ́yọ kọ̀ọ̀kan.
Ṣé wọn ló máa gbélé àbí wọn ló máa gbé?
Ẹ jẹ́ káwọn gbé yẹn ní. Ẹ máa rọra o, ẹ máa rọra o.
Ọlọ́bọ̀là ń dùn. Ẹ gbá báyìí.
Ẹ máa rọra o. Ẹ ǹlẹ́ o. Ẹ ṣe ìyá, màá tún máa retí yín o.
Mọ́mì, mo máa Ok mà, ẹ ṣé gan mà.
Ẹ ṣé o.
Ẹ ṣé.
A dúpẹ́.
Ọba òkè ló ń fún mi ṣe. Ẹ rọra. Pẹ̀lẹ́ fọ̀rọ̀ kágbéjẹ́ forí ká má bàa ṣìwà wò láyé.
Ẹ rọra.
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Lórí ìfọ́ ni.
Mo fọ́ o, orí ń fọ́ ẹ. Kí ló wá ṣe lọ́jà ńgbà torí bá ń fọ́?
Ẹ má bínú máa, orí ló ń fọ́.
Orí ń fọ́. Kí ló wá ṣe lọ́jà?
Ẹ bórí yẹn Ẹ àmọ́ kórí yẹn máa fọ́ again, bórí yẹn, ẹ má bínú, ẹ má bínú, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, mo jí.
Ó ṣe. Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Mo fọ́gọ̀ fún yín. Bẹ́ẹ̀ ṣe múra tó yìí, bẹ́ẹ̀ ṣe fáìn tó yìí, ẹ wá ń dá sí nǹkan tí kò kàn yín nínú ọjà. Ẹ mọ̀ pé èèyàn máa ń ṣàgbákò nínú ọjà báyìí. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ó yá, gbé ẹrù kó wá jẹ́ ká máa lọ. Èmi ò fàgbákò o, ẹ gbé ọjà, ẹ jẹ́ ká máa lọ náà. Kí ni gbogbo iléeṣẹ́ fẹ́ bọjà mi jẹ́ ni? Kí lè ń bá mi fà báyìí nítorí Ọlọ́run? Ẹ̀yin dín ìsìn ẹ̀ ń dá sí nǹkan tí kò kàn yín. Eléyìí sọ pé orí ń fọ́ òun. Báwo ni mo ṣe fẹ́ gbọ́jà kúrò báyìí? Ẹ wo bó ṣe sọ gbogbo kíní sílẹ̀ fún mi bí ẹni pé kò ń ṣọwọ́ ni mo fi rà.
A ní kẹ́ má bínú, mò ń bẹ̀ yẹn wo. Èmi máa bí akóhùn jókòó, èmi máa bá yín gbé, máa kọ́kọ́ gbé ẹyọkan lọ, máa padà wá gbé kejì.
Madam, ẹ ní sùúrù, ẹ má bínú. Ẹ rí bọ́mọ yìí ṣe ń ṣe, tó bá lọ kú sí yín lọ́rùn kan, ẹ̀yin ló máa gbé. Ṣe bẹ́ẹ̀ lọ lọ́bẹ̀ tẹ́ fẹ́ fi pa. Ọ̀rọ̀ tẹ́sọ̀ ìjẹnu yín lọ, ṣójú edu tán dànù lọ ni. Mo máa jà, kí ló ṣe àbúrò ẹ̀?
Orí ló ń fọ́, orí ni, orí yẹn ṣe máa ń fọ́ nìyẹn.
Báwo ló ṣe ń fọ ẹ?
Ah, ó sọ mi ni ó wà rò mí.
Ọlọ́run á wú ẹ̀sán.
Ó dáa.
Kí ni ìtumọ̀ gbogbo rárá rí lé? Ṣé wọn ti fún yín lówó?
Bí ẹ jókòó díẹ̀ náà.
O ò lè gbé. O ò lè gbé, o jẹ́ ṣiṣẹ́ kùsẹ̀.
Ẹ má bínú.
Ṣé wọn ti fún yín lówó èdú tẹ́ bá wọn wù?
Àti ìgbowó lọ́wọ́ wọn.
Ó yẹ ẹnìṣó. Ẹnìṣó. Ẹ jẹ́ ká gbé lọ sọ́ọ̀tún. Ẹ jẹ́ ṣiṣẹ́ kùsẹ̀, orí olórí burúkú tó ń fọ̀, òun kílẹ̀ bá fi rò kútẹ́ máa fi ṣe. Ṣé ìjẹ́ wá gbẹ́rù? Mú àbúrò ẹ̀ dání kẹjẹ́ ká lọ. Ẹ rí wọn. Ṣèbẹ́yìn ẹ̀yin lolùgbèjà.
Pẹ̀lẹ́, ṣé bóyá máa ń ṣe é nìyẹn?
Bó ṣe máa ṣe mí nìyẹn.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́,
Ẹ mọ̀ pé èmi fẹ́ wá sáàrin ọjà.
À ń fọ̀, máa bá yín pé mo ń fọ̀, mo ń fọ̀.
pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́,
Pẹ̀lẹ́.
Wo iṣẹ́ alábàárù yìí ti sú mi, èmi ò lè tẹ̀síwájú mọ́ o. Ìwọ náà ṣàrí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi. Mo bá ṣe nà mí bẹ́ẹ̀ nílùú bàrà nítorí pé orí fọ́ mi, mo dọjà sílẹ̀. Wọ́n mú mi ọ̀nà mi nílùú bàrà nítorí orí fífọ́ yìí náà dẹ̀ ní ìgbà tó sówó tí mo máa fi lọ sílé ìwòsàn. Kánú wà ń sìn ní ṣé bá lọ sílé ìwòsàn máa lọ tọ́jú ara mi. Torí ìbá mú mi báyìí bíi pé kí n filé ayé sílẹ̀ ní ó ti sú mi. Mi ṣe mọ́, mi ṣiṣẹ́ alábàárù mọ́, mi ò ṣe mọ́.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ṣe ti gbọ́ tí ẹ wàá sún wọn báyìí. Ẹ́ bí wo ni wọ́n tún máa ṣe báyìí? Èmi rò bí a kà máa lọ tajà ní pẹ̀lẹ́, bí a kà máa lọ tajà ní traffic. Àwọn ọjà ní go slow yẹn. Wọ́n sọ pé àwọn tó máa ń tajà ń dọ̀pọ̀ wọn máa ń tà gan. Bí a kà tún ṣe yẹn.
Ká máa lọ tajà nínú go slow. Tí mo dẹ̀ sọ fún ẹ pé tó dẹ̀ mọ àìsàn tó ń ṣe mí, pórí máa ń fọ́ mi ní ilé rẹ̀rù sórí. Ṣé màá tún rú ọjà sórí nínú tí mọ́tò bá ń bọ̀ ń sìn, àbọ̀kadà ló ń bọ̀ tó bá tún gbá mi, torí ìbá tún mú mi ń sìn nǹkan kí ni mo ṣó fẹ́ pa mí ni.
Kí ló ń sọ náà? Kí ló ń sọ? Adé ń sọ à ń sọ à ń sọ, a máa sọ pé kàṣe lè wà ní rárá, a ní kàṣe lè ṣe bórí ló ń fojú kọ́ ló ń dùn ẹ̀. Kí ló ṣe tó ń sọ̀rọ̀ báyìí? A sọ pé a fẹ́ ṣe lè wà ní rárá, aláfẹ́ ṣe lè wà ní rárá. Ṣé ìyá fẹ́ jókòó báyìí ká máa káwọ́ rọ̀ báyìí lóúnjẹ máa bá mi ta jókòó sí ni? A máa gbìyànjú. Ta ló ní pé kó rẹrù sórí? Mi ò ní kó rẹrù sórí, ìwọ fẹ́ rù lẹ́fẹ̀ẹ́ jẹ́ kémi rẹrù. Tó bá ti fẹ́ ra ìwọ máa sáré máa mú lọ fún wọn. Ṣé yẹn tún pọ̀ jù ni? Tọ́kadà bá ń bọ̀ àbí mọ́tò bá ń bọ̀, ojú ẹ̀ ṣàlà. Wàá ṣẹ̀mọ̀ bó ṣe ń sá fún mọ́tò. Ayé kọ́kọ́ la máa ṣe o, jẹ́ ká tajà ní odò pò. Wọ́n náà máa ń tà, wọ́n náà máa ń rérè.
Wo a lè tajà go slow.
A máa tà, a máa tà, a máa tà. Èmi á máa ru ẹrù yẹn sórí, ìwọ máa ṣe yọ̀ọ̀nù, máa ru ẹrù yẹn sórí, ṣe ti gbọ́. Jẹ́ ká tà díẹ̀ ká tiẹ̀ fi rówó kó jọ.
Kìtà ẹ̀dá ò dọ́là, ọba òkè ló ń fúnni ṣe. Ká ṣe pẹ̀lẹ́ fọ́rọ̀ kágbéjẹ́.
Ọ̀ya ní kó máa bọ̀ bẹ́ẹ̀, ẹ máa dé ọ́fíìsì lẹ́nìí. Mo sọ fún yín, ẹ já tíkẹ́ẹ̀tì rárá nínú ọjà, bóyá lè máa sanwó orí.
Ọ̀gá, ó ti pẹ́ tó ti ń ṣe, ó ti pẹ́ ọ̀gá, ó ti pẹ́. Ẹ̀rín ilẹ̀, wo bó ṣe ń rìn. Ẹ súnmọ́ wájú.
Ẹ̀ ń jàjọba lólè, mò ń wò yí bí eré bí eré. Ọjọ́ tí máa ṣílẹ̀kùn ẹ̀wọ̀n sílẹ̀ pé ẹ̀yin wèrè ẹ wọnú ẹ̀ lọ nítorí pé ń ja ìjọba wa lólè.
Àníkẹ́rin ilẹ̀.
Ẹ ò sọ.
Ọ̀nkú, ọ̀nkú.
Ẹ madam, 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 ṣé kò sí problem kankan?
Ẹ jọ̀ọ́, kí làwọn ọmọ ìṣe fún
Ọ̀daràn ni wọ́n. You are welcome, madam. Ìbànújẹ́ ò ní kàn yín. Ṣé rí àwọn méjèèjì, wọ́n wà very stupid. Bí wọ́n ṣe wà yìí, wọ́n ń ja ìjọba wa ní olè. Wọn ò sanwó orí, àbí mo parọ́ mọ́ yín? Èpè ló máa pa ẹ́. Wọn ò tún já tíkẹ́ẹ̀tì ọjà. Wọ́n wá ń kó òkúta bá wa nínú ọjà yìí. Bí wọ́n ṣe wà yìí, ọ̀daràn pọ́nbélé ni wọ́n.
ẹ kékeré sí? Ṣé báwọn ọmọ tèmi ń wò yìí, ojú wọn ò dojú ọ̀daràn, wọn ò lè jí anything, wọn ò ń ṣọ̀daràn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú.
Madam aláyọ̀jú náà, ẹ̀yin náà tún wá, ẹ tún bá wọn bẹ̀bẹ̀ lénìí. Ẹjọ́ máa lọ ṣẹ̀wọ̀n ni.
Ẹ̀mí nìkan àwọn méjèèjì olè ni wọ́n.
Àwọn ẹgbẹ́ wọn já tíkẹ́ẹ̀tì o, ṣùgbọ́n bí àwọn ṣe wà yìí, wọ́n á lọ, wọ́n á kiri lọ. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ ṣe kí ni? Ẹ tà, ẹ tà.
Àtà ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni wọ́n ń tà.
Bọ́ ṣe sọ́njọ́ yẹn náà nìyẹn pa àwọn ọ̀tà.
Wọ́n tiẹ̀ lè tà rárá. Ṣé rí ọjà wọn, ṣé rí bó ṣe kún, ẹ rí bó ṣe pọ̀. Tó bá ṣe gbé lọ láàárọ̀, bẹ́ẹ̀ ni wọ́n á ṣe gbé padà wá lálẹ́. Torí ẹ̀ ni mo ṣe ń kó wọn lọ sọ́dọ̀ bàbá lọ́jà. Tá bá ti wá dọ́dọ̀ bàbá lọ́jà, bàbá lọ́jà ṣèdájọ́ bó ṣe tọ́ àti bó ṣe yẹ fún wọn.
Mo ti ṣe ìdájọ́ yẹn báyìí báyìí, wọ́n ti kanlẹ̀kùn ẹ̀wọ̀n. Yes, as a matter of security of service SARS in the market, ẹ̀wọ̀n ni wọ́n lọ.
Yes, ẹ̀wọ̀n ni.
Èló gan lọ́wọ́ àjẹyìn.
Kò ju 20,000 lọ. Tá a bá ṣí ìwé òfin, ẹ máa rọra yín lẹ́wọ̀n o.
Ṣètì madam, ẹ̀yin lẹ jẹ́ kó sọ̀rọ̀, kò jẹ́ káyìn lè dún.
Mo bọ̀, mo bọ̀ o, mo bọ̀. Tó bá sanwó orí, tó bá sanwó orí, tẹ́ sanwó orí wọn, tẹ́ sanwó ìwé òfin, tẹ́ fẹ́ sanwó òkúta tó wà lára wọn ni.
Èló lówó tẹ fẹ́?
20,000 gẹ́gẹ́ bí ẹ má rọra yín lẹ́wọ̀n o.
A máa fọ ọjà mọ́ pẹ̀lú òkúta tá a máa fi sìn wọ́n jáde.
Ẹ yá ló máa jẹnu ẹ.
Ẹ ní sùúrù, kò ju 20,000 naira. Ẹ ro dáadáa o. Wọ́n ṣe pé a máa tún lọ tán, ẹ máa tún wá bá wọn.
Ẹ lè ṣe transfer, madam.
Ok, ẹ mọ̀ nǹkan, ẹ pure water, ẹ gbé pure water orí yín lẹ̀, ẹ ta pure water yìí mọ́. Ó yá, ó yá, ẹ gbé pure water lẹ̀.
Àti sọ 500 naira owó ní káfíra.
20,000 naira, ẹ máa bọ̀, ẹ máa
20 ni.
A máa sọ 500 naira.
bọ̀ nínú mọ́tò. Ẹ máa bọ̀ sẹ́, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Mi sọ fún ẹ pé alálùbáríkà èèyàn.
Kò ju 20,000 naira lọ, ẹ máa bọ̀. Àní kẹ́ tí wọ́n lẹ̀.
Owó yẹn gangan ló ṣe kókó. Tí owó yẹn ò bá pé, wọ́n máa ṣẹ̀wọ̀n.
Owó yẹn tí kò bá pé ẹ̀wọ̀n náà máa kú sí, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Mi ì tiẹ̀ wá rántí béèrè, kí lorúkọ tiẹ̀?
Ẹ Mojísọ́lá lorúkọ tèmi.
Mojísọ́lá, ìwọ ńkọ́?
Àníkẹ́ ni.
Ẹ ó jẹ́ nǹkan tó yẹ pé ó yà mí lẹ́nu torí pé each time tí bá ti pàdé yín nínú wàhálà ìdààmú kan ni mo ti máa ń pàdé yín. Mo dẹ̀ mọ̀ pé ó ní reason tọ́lọ́run fi jẹ́ kí ìpàdé yẹn máa wáyé. Màá ṣe nǹkan kan fún yín. Láti ìlú ìlọ tí mo ti pàdé ní ẹlẹ́ẹ̀kejì àbẹ́lẹ̀ kẹta ní ìyá yín ti dé.
Ẹ ṣé mà, ẹ ṣé.
Mo ń jáde lọ́sìn, mo kàn mọ́mọ́ drive níwájú tó bá mi lè dúró mi. Ìbẹ́ lè get away yìí. So tó bá ti di 4 o'clock lọ́la, màá fẹ́ kẹ́ wá. Mo fẹ́ yá yín lówó.
Ẹ fẹ́ yá lówó?
Mo fẹ́ yá yín lówó. Kò ń ṣe owó kékeré o. Owó tó tó dẹ́rù bòṣì. Owó tó lè sọ̀yàn dèèyàn ńlá ni mo fẹ́ yá yín. Mi dẹ̀ ní fẹ́ kẹ́ pẹ́ rárá o. 4 o'clock lọ́la.
Láti 3 láti máa wà ní abẹ́ igi, tó bá ti di 4 a máa wọlé wa.
So 4 o'clock lọ́la.
Ẹ ṣé gan ni mà. Ẹ ṣé mà, ẹ ṣé mà.
Ẹ ṣe àdúpẹ́, Ọlọ́run aṣẹ́nuṣẹ́ tí ń lọ.
Ẹ wò, kò sí èèyàn kankan tó ń yáyàn lówó láyé ìsinyìí téèyàn fi ń dọlọ́lá àfàwọn onímọ̀. Ṣé wá rí wájú àwọn onímọ̀ náà láti wá dé. Ẹ wò bàbá, ṣé ẹ ráwọn ọmọ yìí, mo fẹ́ kẹ́ bá mi ràn wọ́n lọ́wọ́ nítorí pé gbogbo ìgbà tí n bá ń pàdé wọn báyìí nínú ìdààmú kan àbí èkejì ni. Bẹ́ẹ̀ ṣe yá mi lówó tí mo fi dolówó tí mo fi dọlọ́lá, ẹ bá mi yá wọn lówó.
Òun mà wọn onímọ̀ èyí ti rí tẹ̀ ń gbọ̀n lẹ́yìn tó yẹ kẹ́ ẹ gbá ẹlẹ́dàá yín mú, kẹ́ ẹ rí ẹni tó ṣàtọ̀nà yín débi tẹ́ ẹ ti ya owó tẹ́ ẹ nà dọjọ́ ogbó nílẹ̀ wá ń gbọ̀n. Béèyàn bá wọnú odò kọ́ má kígbe bó tutù mọ́ òun. Béèyàn bá sáré wọbí tójú owó bá ń gbọ̀n yóò dolówó tí ó là táyé ó mọ̀. Èmi ojú kan ẹ̀fún mo wílẹ̀ yóò wọ́n wà láfíà rẹ̀.
Ohun tó bá ṣe
Kò tó lóró omi alálẹ̀ Ifẹ̀ èyí ti rí tó fi rí ẹ̀. Ìwọ náà jẹun ọwọ́ rẹ̀.
Kò sóhun tí
Tó o fẹ́ lọ igbó tọrùn bokùn.
Bó jẹ́ rere tàbí ibi.
Kámu kálámu kámu kágbọ̀n ó dení, kámu kálámu kámu kágbọ̀n ó déjì. Béèyàn bá dárúkọ ẹlẹ́ẹ̀kẹta, nǹkan mi ò ṣẹlẹ̀. Ọlọ́ládé, tí o ráwọn tó kó wá yìí, ẹnìkan péré ní orí ọlọ́lá láàrin wọn, orí kan tó kù tó bá yẹ̀ lẹ́yìn ọba takòkò tí ó jẹ kó jẹun, bọ́ bá wá dàsìkò ogbó kọ́mọ burúkú ọmọ ọba kejì ẹ̀ lọ. Èmi ojú kan ẹ̀fọn mo wí bẹ́ẹ̀, ó sì mọ̀ wípé ọ̀rọ̀ tó o bá gbọ́ lẹ́nu mi òde ọ̀run ló ti wá. Eré mi ń jáde.
Táwa ló wá yọrí ọlọ́lá náà àwọn méjèèjì.
Má torí wípé ó ń jìyà lónìí.
Orí ọlọ́lá Ọlọ́ládé òun bí mí léèrè. Lóòótọ́ àwo kan kì í ṣòbéèrè, àmọ́ gbogbo béèrè béèrè ni ló fẹ́ díẹ̀ gbọ́. Síbẹ̀ ó yẹ kó mọ̀ wípé àní tójú oníka mẹ́sàn-án káka tá a bá kà á májà kẹrù, bá a bá kẹrù inú ẹrú á bàjẹ́ o. Ó léèwọ̀ o, nítorí mo kò ó àmọ́ lápẹ̀rẹ̀.
Wọn ò ní sí níbẹ̀.
Sẹ́rí èèwọ̀ àkọ́kọ́, ẹ̀yin méjèèjì ẹ jọ máa jẹun nínú àwo kan náà ni. Níjọ́ tí ẹ bá jẹun lọ́tọ̀ọ̀tọ̀, eléru ó sungi. Bẹ́ẹ̀ bá dán wò, ẹ mọ̀ yìí pé àwọn kan ń bẹ nínú ayé yìí, ojú 16 ní ń bẹ lórí wọn. Èmi ojú kan ẹ̀fọn mo wí bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá dán wò lásà, tẹ́nìkan lè jẹun tiẹ̀ lọ́tọ̀, tí kejì jẹ́ tiẹ̀ lọ́tọ̀. Ẹ mọ̀ wípé ilé ayé tẹ̀ ń wò yìí ó gùn ju bá ti ń wò lọ. Kì í ṣe oúnjẹ nìkan o, ọ fẹ́ràn oúnjẹ. Sórí bẹ́ẹ̀ bá lọ́kọ, ẹ gbọ́dọ̀ jọ lọ́kọ pọ̀ sójú kan náà báyìí.
Àjọ máa gbé nílé kan náà.
Ẹ jọ máa gbébì kan náà tí ọkọ oníkálukú ọmọ rí báyìí, tíyàwó oníkálukú ọmọ rí. Tó ṣe pé ńgbà tẹ́ ẹ bá ṣe gàgé ní yòdò, ẹ mọ̀ wòra yín báyìí.
Ó dáa bàbá, a máa ṣe fẹ̀kàn tẹ́lẹ̀ láti kékeré wa, èmi àti ẹ̀ máa jọ ń jẹun lójú nínú àbọ̀ kan náà ni, àjẹjọ ń ṣe nǹkan papọ̀ ni, ìyẹn ò lè àbí.
Ìyẹn ò lè fún wa.
Ẹ lè ṣe inú yín dùn sí.
Ìyẹn kéré.
Ẹ gbádùn, mo kọ́ rò pé ẹ gbádùn mi. Ní tí mo sọ fún yín léèwọ̀ yìí, ní tó lágbára ni o. Béèyàn bá ṣe àṣìṣe lórí èèwọ̀ yìí, yóò mọ̀ wípé àwọn kan ń bẹ nínú ayé yìí, ojú 16 ní ń bẹ lórí wọn, wọ́n sì lè rí gbogbo ohun tí ń bẹ nílùú òkè.
Bá gbìn, bó jẹ́ ohun rere tàbí ibi.
Kò jù pé ká ṣáà ti pòfin jẹun náà nìkan náà jẹun bá ṣe máa ń jẹun náà nìyẹn.
Ẹ pa òfin mọ́.
Ohun tó bá gbìn ló máa ká.
Kódà ẹ ní owó, ẹ jẹ́ ká mọ́ bá bọ̀ ná. Àmọ́ tẹ́ ẹ bá dáfárá, ẹ mọ̀ jẹ́ kí iṣu afárá kó ṣẹ́ mọ́ yín lọ́wọ́ o.
Ó lè gbìn ọsàn kó fi ká àlùbọ́sà rárá.
Ẹ gbọ́. Ẹ̀yin onílẹ̀ yìí, ẹ̀yin onílẹ̀ yìí.
Ọ̀rẹ́ mi, má ṣe kánjú. Ìkánjú a máa gbé ní ṣubú.
Ẹ ṣe nǹkan tó kún báyìí.
Láì pé mo jí ọjà jẹun, irú kan báyìí ò ní ṣẹlẹ̀ o.
Bó ti wù tó lónìí
Kí ni nǹkan tó ń kàn yín lójú, kí ló sùn yín débẹ̀?
Ojú ló pọ̀.
Ojú wèrè wo ló pọ́n yín tẹ́ fi débi tẹ́ bá dé yẹn?
wádìí.
Ibi yẹn náà wá dì sí fún yín. Yé! Mo ti jẹ kárí ara mi mú oúnjẹ.
Mo máa ń jẹun, kò yẹ kó já jẹun.
Má ṣe kánjú
Mo ti jẹ ẹ̀fọ́, mo ti jà yín láìma.
bó pẹ́
Ọlámi,
Ẹ
bóyá owó ń bọ̀ wá bá
ó jẹ́ fura. Ìyàwó ló gbà lọ́wọ́ tèmi, bóyá ọlọ́ máa gbà.
Bánjí, ìwọ ló máa kàn. Bánjí, ìwọ ló máa kàn. Má ṣe pé fún mi o.
Kò lè wo bí ee kọ́kọ́ stop ẹ̀kún yẹn. Wo ó jẹ́ ká dùn ẹ̀mí ara wa, àmẹ́ tó ń lọ náà já lọ sọ́dọ̀ bàbá yẹn padà o, àjọ máa débẹ̀ ni.
Díẹ̀ jọ nítorí Ọlọ́run, ṣé o mọ̀dọ̀ bàbá yẹn? Tíṣẹ́ ò bá ń pẹ́ ni ẹnìkan kì í pẹ́ṣẹ́.
Kò sóhun tí ò lérè
Já lọ báyìí jọ nítorí Ọlọ́run.
Já lọ afẹ́mi.
bó jẹ́ rere tàbí ibi.
Bàbá, ìkà ni yín.
Kò sóhun tá ò ní ká tá bá gbìn, bó jẹ́ ohun
Ẹ burú lẹ́dàá. Kẹ́ tó ṣe dúdú bí kẹ́ kọjú yín tó dúdú bíi ti iná láàmú tiẹ̀.
O má rí mi ẹ̀jẹ̀ má bú bàbá, má rí
rere tàbí
Jẹ́ wo, jẹ́ kí n sọ̀rọ̀, ṣe rí nǹkan tẹ́ ṣe ò dáa o.
sí mi. N ta bá yẹ ká fèsì.
ohun tó bá gbìn ló máa ká.
Tẹ́ ẹ̀ bá rí èèyàn bá yín sọ òótọ́ ọ̀rọ̀, nǹkan tẹ́ ṣe ò dáa.
Ọmọ yẹn kéèké méjì wà bẹ́ẹ̀ ní kí wọ́n ti ṣẹlẹ̀, ọmọ yẹn kéèké méjì wà bá yín.
Ò lè gbìn ọsàn kó fi ká
Ṣé ẹ
Ìtẹ́tẹ́ yìí ò bá ṣe kà, ṣó yẹ kẹ́ ṣe irú nǹkan tẹ́ ṣe fún wọn yẹn?
àlùbọ́sà
Ṣó yẹ kẹ́ ṣe fún wọn?
Ṣé èmi nìkà?
ọwọ́ rẹ̀,
Ìkà ni, ìkà ni.
Ṣé wọ́n béèrè ọ̀rọ̀ kó tó máa dá sí?
iṣẹ́ ọwọ́ rẹ̀, iṣẹ́ ọwọ́ rẹ̀
Ṣé wọ́n sọ fún wọn kó tó di wípé wọ́n ga afárá ni? Mo ní bí wọ́n bá dáfárá kí wọ́n mọ̀ jáfara. Ṣé bí ńgbà tí wọ́n dáfárá tán ni sọ afárá ṣẹ́ mọ́ wọn lọ́wọ́? Ṣé wọ́n sọ fún wọn kí wọ́n tó ṣiṣẹ́ náà? Wọ́n ní kí n sá ti ṣiṣẹ́ fáwọn, káwọn ò sá ti wà kọ́ wọn wà dáadáa.
tí ẹ gbọ́ná. Má torí wípé ó ń jìyà lóòjọ́
Ṣẹ́jọ́ tèmi ni.
ẹ ń gbọ́, wọ́n sọ fún yín.
kó torí ẹ̀ lọ ṣògùn owó.
Ẹ dẹ̀ ṣe, ẹ tẹ̀fẹ́, ẹ dẹ̀ ṣe.
Ìkejì rẹ̀ ńkọ́?
Kò tí ì débi.
Má torí
Ìbò wọn
Ẹ ti pa.
wípé kò tí
pata ni.
Ẹ dẹ̀ kejì ẹ ti pa náà.
ì dára tó lónìí
Wèrè ni ọ.
Èwo wèrè? Èmi kọ́ ni wèrè. Ẹ fẹ́ pé wèrè mo respect àwọn ọmọ ni o.
kó torí ẹ̀ ṣẹ̀yìn sí ìṣẹ̀dá rẹ̀.
Ẹ ti pa, ẹ wá ní pé kò débi, kò débi ní kí náà fi ṣe.
Aráyé lè fọmọ náà láti lọ ṣe
Ẹ pa àwọn ẹni ẹ wá ẹ̀jẹ̀ tó wà lẹ́ẹ̀ ní kẹ́ wá solution sí. Ẹ bá wá àwọn tá máa ṣe sí ni.
lọ́jọ́ tí ìyà bá
Gbẹgbẹnu rẹ sọ̀rọ̀.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹni tó yẹ kíjọba mú òní yín, because ẹ̀yin gan lẹ́ ń promote àwọn tó ń gé orí, tó ń gé apá, tó ń gé ẹsẹ̀.
jẹ ọ́ ní sí níbẹ̀.
Wọ́n kò bá mi sọ́sọ́jú rẹ.
Ẹ ṣe lè bàbá yẹn ṣe ẹ lè búra pé ẹ kì í ṣe, ẹ sọ níwájú àwọn.
Èmi gé apá alágbájá.
Yes.
Ẹ sọ́ra yín o, bẹ́ẹ̀ bá jẹ́ kí inú bí mi bí n bá sọ lásán, ká ní n bá sọ lásán, mo mọ tó lè ṣẹlẹ̀ o.
Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ má wulẹ̀ so, ẹ má dóorùn palẹ̀ ni, ó kàn máa rùn lásán ni.
Ọ̀rẹ́ mi, má ṣe
Ẹ má fi so dẹ́rù bà wá. Ìtẹ́ dára ẹ̀ láti kò tán ẹ̀ tẹ́ bá so ẹ wà lẹ́jẹ́ ni. Aláwọ̀ ẹ wọ bàbá, ẹ wọ ẹ wọ ẹ wọ ẹ wọ ẹ wọ ẹ wọ ẹ wọ.
ìkánjú a
Ṣé bí n tó yẹ ká ẹ gbájúmọ́ ẹ gbájúmọ́ eléyìí yìí tílẹ̀ parun lára rẹ̀ yìí tó yẹ ká ẹ béèrè kí la ṣe sí ẹ béèrè.
owó
Ẹ wá múra kankankan bí ajígbábí.
ọ̀la ń bọ̀ wá di
Ẹ lẹ pa ṣé tọ̀nà fọ̀
Irọ́, ọ̀nà Oǹdó ni
títọ́.
Ọ̀nà ọ̀fọ̀kọ́.
lẹ́pa kọ́ lẹ́gbẹ́ àkókò kí ló jẹ́ lẹ́pa jàre bàbá.
Tí ń gbẹ́ tó ṣe pé nígbà tí wọ́n bá tó jọ bíi mẹ́ta kan wọ́n kéde rẹ̀.
lórí TV àbí lórí rédíò?
Bó pẹ́ bóyá owó ń bọ̀ wá bá ọ.
Ní gbogbo síbi tí wọ́n máa tún lẹ ìwé rẹ̀ kiri tí ó gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Sẹ́yìn nǹkan ló yẹ ká ẹ kọ́kọ́ mójútó.
Bàbá, ẹ wò, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀mí mi lélẹ̀, ẹ má jẹ́ kó kú, ẹ jọ̀ọ́.
Ohun tó bá ṣe lónìí o,
Kọ́mọ́ òkú
ẹ̀san ń bẹ fún bó bá dọ̀la.
Tẹ́lẹ̀ lọ́dọ̀ tèmi wọ́n ti gba ìyàwó. Ẹ wá ṣe wá lóore kan. Ẹ jẹ́ ká fẹ̀mí lẹ̀, ẹ jẹ́ kó ń lọ bá ìyàwó tèmi kí èmi máa fẹ́ ìyàwó tiẹ̀ kó jẹ́ wọn mú àbáṣe lè wà ní ẹ̀sà á lè fi balance ẹ jọ.
Kò sóhun tí ò lérè
yóò ṣe
Ṣé o wà ókè ṣá?
Ṣebí ìyàwó ẹ ò lè fẹ́ mẹ́lẹ̀ fún ìyàwó ẹ ni.
ẹ̀fẹ́ lẹ́yìn ọmọ
Ṣé o wà ókè ṣá?
bó jẹ́ rere tàbí ibi.
kínú tí wọn ò sọ ń gbàtẹ́ débí náà yí pé kíní yóò padà lẹ́yìn ẹni ká sá ti lówó kó sá ti dáa fún yín lélẹ́ ìwádìí ní
Kò sóhun tá ò ní ká tá bá gbìn, bó jẹ́ ohun rere tàbí ibi.
Ẹ
tẹnu yàngìyàngì bíi tí ó mú wèrè tí òun ń tà kọ́ sọ tẹ́lẹ̀.
Gbìn ló máa ká.
bọ̀bọ̀ yìí bàbá ẹ jà ọ́.
Ẹ wọ́n lè ṣe
Kó fi ká àlùbọ́sà
Kò lọ mi lè
kí ni wí wọ́n fẹ̀mí ara rẹ̀ di
rárá.
irọ́.
eléyìí ọba mú lọ.
Ẹkún bẹ fọ́mọ tí ń sá kiri, ìyà ń bẹ fọ́mọ tí ò ṣiṣẹ́. Èmi ò fẹ́ jìyà ni mo ṣe tẹpá mọ́ṣẹ́. Orí mi ṣàtìlẹ́yìn mi ò jẹ́ kí n lọ́wọ́ lọ́wọ́. Ní gbogbo ọ̀nà lọ́nà gbogbo kí n ṣàtìlówó. Kí n ṣàtìlówó, kí n ṣàtìlówó, kí n ṣàtìlówó. Ohun tó bá gbà ni màá fi fún, kí n ṣàtìlówó. Orí dákun ṣàtìlẹ́yìn mi o. Kí n ṣàtìlówó, kí n ṣàtìlówó. Ohun tó bá gbà ni màá fi fún, kí n ṣàtìlówó. Ayé yìí lọ, ẹ̀dá ń sáré tẹ̀lé, kò Kò sẹ́ni tó fẹ́ jìyà, kálukú ń sáré owó. Kìràkìtà ẹ̀dá ò dọ́là, ọba òkè ló ń fúnni ṣe. Ká ṣe pẹ̀lẹ́ fọ́rọ̀ kágbéjẹ́ forí, ká má bàa ṣìwàwù láyé. Kì í ṣàtì lówó, kì í ṣàtì lówó, kì í ṣàtì lówó. Ohun tó bá gbà ni màá fi fún, kì í ṣàtì lówó. Orí owó ni mo jẹ́. Kì í ṣàtì lówó, kì í ṣàtì lówó, kì í ṣàtì lówó. Ohun tó bá gbà ni màá fi fún, kì í ṣàtì lówó. Ohun táráyé bá fún ni o, kan fi sí regún tó bá dọ̀la. Bẹ́ṣù bá fún ni lẹ́dìí ẹ̀sìn, àfi gbòdìndì orí. Ohun tó bá ṣe lónìí o, ìtàn ni bó bá dọ̀la. Ká mú sùúrù ká ṣe jẹ́jẹ́, ọ̀la ń bọ̀ wá dára o.